Mo ti jáde. Mo ti jáde o. We are waiting. Ẹ má bínú. Mo ń bọ̀. Ọ̀nà méjì ni mo ti schedule. Just hold on for me. I am here now. Aha, happy Sunday. Let me take this picture up. Mo ti rí greeting èèyàn bíi mélòó, èèyàn bíi méjì. Ah, portrait ni mi bá fi ṣe kinní yìí o. Ṣó yìí possible ṣá? Rotate this thing. Okay, because mo ti bẹ̀rẹ̀. Ah, hello guys, happy Sunday. Ẹ káàsán o, sorry, I was a bit behind. Ah, àwọn tó máa ń pè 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 náà ni. Good afternoon. Grace, how are you? Evelyn Alexander, how are you? Morayo, how are you? Happy Sunday. Ọlá Ifá Matthew, happy Sunday. I should have done it in horizontal, but ó ti late. Grace Nkano, how are you? Ayọ̀bámiṣé, good afternoon. Happy Sunday to you. Aunty Olanike, happy Sunday.
Power on.
Oh shoot. Off.
Bluetooth mode. Power off.
Good afternoon. Yetunde Fire Egbakin, good afternoon. Adebiyi, ẹ jẹ́ kí people are waiting on the other something. Ẹ jẹ́ kí n fi sí YouTube kán lè mọ̀ pé, I mean Facebook, kán lè mọ̀ pé mo ti wà on. Ah, ẹ káàsán, ẹ káàsán. Good afternoon, guys. Good afternoon. Ẹ má bínú, kò kí ń easy. Ṣé rí live streaming yìí is not easy at all. It's just because I have people who prefer it than regular videos. Live stream, because you have to just do whatever you are doing around it. Mo ń bọ̀ o, I'm trying to schedule tí mo ṣe ń bo ló wà. Oh, here it is. Six waiting. Mo ti we are waiting, ma. I am live already. Àwọn èèyàn wà lórí ibi tí mo schedule ẹ̀ sí. Please let me just tell them that I'm live. Okay. Ọlájúwọ̀n Dáraníjọ Shakiru, good afternoon. Ẹ̀hẹ́n, Olúèkè, good afternoon. Sister Debbie, good afternoon. Rich Tiger, I see you. Let me share on Facebook so they know we are live. Okay? Let me share on Facebook. And I need to delete this one. Okay, wọ́n máa rí pé mo wà live now. They should be able to see it that I'm on live now. So good afternoon, guys. Good afternoon. Let me just try and share and let people know we are live already and on Facebook. I'm sorry that I have to pull you guys to YouTube. It was due to circumstances beyond my control. Honestly, Facebook is beautiful, YouTube is beautiful. But when wahala too much, and I don't want peme, I not ready to peme. Let me clean my glasses. Seems I need to clean it. I'm not ready to peme, oh, so that's why I am staying here. And because Facebook is deleting, I will keep explaining because some people don't know yet. Facebook is now deleting videos. Yeah, we are good now. Thank you, Tropical. Anyway, good afternoon, guys, and happy Sunday to you. How are you guys doing? Sometimes you can't help things. We are live now. Link in comment section. Because Facebook, after 30 days, we delete, so there is no point. Especially for long videos. All right. You now know what is going on.
Please help me to love. Oh, press love. Oh. Thank you, Sister Debbie. Kindly press the love button. Oh. Thank you, thank you, so that we can do well. Let me pin your comments so that people will know. Please kindly press the love button and so people can get to see us. And Temitope, káàbọ̀. I saw your message. You said we are waiting, you know. Ah. All right, guys. Ẹ káàsán o. Good afternoon. Good afternoon. Good afternoon. I'm welcoming you. Sorry, I'm trying to put the music. I'm trying to do some things at the same time. So, it seems this is not getting funny. Let me just quickly put the link so people can get to join us on YouTube. It's actually 33 people. People are already waiting. 33, oh, 33 views, Lumi. Mo ń bọ̀ o. Just hold on for me o. I'm trying to do some setting o, bó ṣe gbà ní o. Aha. Happy first Sunday. How are you guys? Ẹ má bínú. Ìgbà míì kò kí easy, ìgbà míì ò máa easy. Aṣáná sí loud ńgbà míì, ó máa lọ bẹ́ẹ̀. Wàá ṣáná sí ńgbà míì kò ní lọ bẹ́ẹ̀. Ẹ má bínú. Bó ṣe gbà lọ́sàn-án yìí ni. So let me be sure I have all my setting intact. We are 33,000 subscribers. Yee! Thank you. We are 33 subscribers already. 33,000. 33,000. I just saw it now. I was trying to do some setting. 33,000 subscribers. Thank you, thank you, thank you, guys. We did it. We are moving. Thank you very much. Ẹ káàsán. Good afternoon. Now let us start. Let me just put the music in the background and we start. So I don't take your time too much because we are likely to. Kí ló ń ṣe mí lọ́sàn-án yìí báyìí? What's going on? Olúwatóyìn, comport yourself, man. Yes, so 33,000 subscribers. Amen, Rich Tiger. Yes, we can do it. We are really moving. We are really moving. We are really moving. I didn't know much about YouTube. And when I started, it was just, I started and I left it for a long time. For almost a year, I was not even doing anything. Until I think I became very active last year. Omotola Odedipe. Yes, so congratulations to us. Congratulations to Triple A community. Thank you, thank you. We did it. We are moving. You know, sometimes what is supposed to break you can make actually promote you if you utilize that opportunity. That's one thing I've noticed in life. What is supposed to break you, if you look at the advantage, I mean, other opportunity hidden somewhere, it will make you better. What is supposed to break you. That is what they say when you make lemonade out of lemon. Thank you, Auntie Olanike. When life gives you lemon, make a lemonade out of it. Thank you, thank you, thank you, thank you. All right. Ẹ káàsán, ẹ káàsán. Good afternoon, every one of you. I want to welcome you. My smile is on a different level. Ah, bí ṣe máa ń smile yẹn Sunday. Maybe you are not familiar with my page. That is me with my smile o. Eh? Maybe you are not so familiar with my page. That's why I dey always smile when I come. Except, you know the people wey dey vex me, I don't leave them. Those are pastors' children. And then they make me vex. Where people go think say I be bad person or I be person wey go dey kokoroko. So I don't leave them. This is me. When I carry their wahala go, I don't even get their energy. Láyà Anjola, àlàáfíà ni. Thank you very much. Àìtí ìbẹ̀rẹ̀ show àti ń wà testy. The smile yàtọ̀.
Ó dáa. I don't know what you mean o, but ẹ bá ló yàtọ̀, I embrace it. Thank you very much. Good afternoon, everyone. I want to welcome you to our platform, your platform, Real Talk with Aunty Adunni. If you are just getting to see my face, because I know we have about almost 500 subscribers within 2-3 days now, so you might just getting to see me. My name is Adunni, and I call myself Aunty Adunni. Yeah, because I'm a big sister to a lot of people. That's why I give that name, Aunty Adunni. So I want to say welcome to you, and thank you for joining us. Thank you for subscribing if you're a new subscriber. And to my old subscribers, my people, my own people, my own person, person people. Even though I may miss out your name when I'm talking, at least if I don't call today, I call tomorrow. I want to say thank you for staying tuned. I love you guys. Thank you for doing this with me. Thank you. It's a dress. Vicky, let me show you. It's actually a dress. It's a dress. You see it? It's a short dress. It's a short dress. Knee length. I always love knee length dresses. So, I don't know how many of you remember this story of Oba Adekeye. I don't, mi tí post kìíní yẹn. I've not posted it. All right. No link here. No vex. So they say I didn't put link. Live. Ẹ jọ̀ọ́, please, I have not put the link. Let me quickly put the link on Facebook. Where's the other phone? Mo ju phone yẹn sí. Okay, here it is. Ẹ má bínú o. Hey, I don use 10 minutes. Wait, hold now. Make una no vex o. Oh no, sometimes are not just the way you want it to be. All right. I didn't know I didn't put link. They're already asking that. This so no link here o.
To be. All right. I didn't know I didn't put link. They're already asking that. This
Siri, kó rẹ kúrò jèrè. How do Siri, I'm not talking to you. Okay. Share. Copy. Ah, ṣe rí i pé kò easy. Ẹ má worry. By the time the other page is okay, the stress will be less. And apart from that, if I'm going to do long videos, like I said, I will make sure it's on YouTube. Thank you, Roy Raymond. You are welcome. So, mo ti ṣe, I've done it. I've done it now. I've done it. People are already asking, no link here o. Okay. Let me just respond to the two people that said no link. I think I need an admin tí màá máa sanwó fún. I think I will employ an admin. I will employ an admin. This will lessen the stress on me. Yeah, I think it's time I get an admin. I think it is time. All right, guys. So let us start. I don't know how many of you remember the story of this Kabiyesi. Temitope. Okay. Ó tọ́ mà tiẹ̀ ní. All right, a sọ̀rọ̀. I think I should be able to make you admin on the other new page now as it is. Yes. Tí n bá ṣe tán máa pè ẹ́. O ṣé, sweetheart mi. Thank you so much for your love. Temitope said she will do it. Temitope said she will do it. She's been volunteering for months now. But because the other Facebook page was having issues, that was why. All right, let us start. Mo ti take time here. I'm very sorry for taking your time this afternoon. I really, really tender my apology. Apologies. How many of you remember the story of this Oba Kabiyesi Adekeye? Some few weeks, about 2 weeks ago, the story broke out that the Kabiyesi scammed a lady in UK. This come and marry marriage thing. And the lady alleged Kabiyesi of collecting some money from her. This is the lady. As at then, when we did this issue, I mean the story, we never knew this is her. We just saw this video, and because the picture Was not out there. The only picture we saw was the picture of Kabiyesi. Nobody understand and identify the lady. So this is the woman, the Christiana. For some of you that were following that story, this is Christiana you are seeing beside Kabiyesi. When Kabiyesi was having his birthday and anniversary, coronation anniversary. That is Christiana Oluwabunmi beside Kabiyesi. So when the story broke out, like I said, many of us didn't know the full details other than what we saw on Sahara Reporters. On Sahara Reporters, let me quickly recap for us to make it easy for those who are not following the story. On Sahara Reporters, it was said that UK-based Nigerian woman accuses Ogun monarch of marriage scam involving 65 million naira, 120 million naira in gold and other valuables. She told Sahara Reporters that the monarch later went ahead to help her obtain a forged divorce certificate to leave her former husband so that the monarch could marry her. The woman identified as Christy Oluwabunmi claims that the monarch exploited her trust, leading to financial and material losses amounting to hundreds of millions of naira. She told Sahara Reporters that the monarch later went ahead to help her obtain a forged divorce certificate to leave her former husband so that the new monarch could marry her. You know, when we heard the story, and she petitioned Ogun State Governor, Ondo State Governor, the chairman of the EFCC, Inspector General of Police, and the DSS. She petitioned them so that they could investigate the matter and probably get the Kabiyesi arrested. Why am I not comfortable here? I don't know why I'm not feeling so comfortable. Ǹjẹ́ ṣe máa ń jókòó náà ni o. Let me move this chair forward. Okay, you remember the story. Aha. So, more updates has emerged. More updates has emerged. More information has come out. Now, I'll be putting some pictures as we are talking. The pictures are, I will be explaining those pictures. Number one, it was not Kabiyesi. According to information, allegedly, according to information reaching yours faithfully, according to the information they brought to the table of Aunty Adunni, they said no be Kabiyesi help her do the divorce. They say na she do. Please help me to press the like button. Kindly help me to continue to press the like button. Now, I am going to put a divorce letter here. This is the divorce letter. Ah, it's not so clear. This is the divorce letter. She was the one, according to what we heard, she was the one that went to do divorce by herself. How did she meet Kabiyesi? She met Kabiyesi through somebody. She was still married as at that time. She was married to, let me bring the picture of the husband. She was married to, aha. This is Adeniyi, the man she was married to in UK, the father of three of her children. Before Adeniyi, she was actually married. She was with one man, Fowowe. She has a child for that Fowowe. She left Fowowe according to the information, allegedly. She now got married to Adeniyi. This is the picture of their marriage. I hope I remember to put, okay. This was when she got married to Adeniyi. That is the picture when she got married to Adeniyi. She was living with Adeniyi in UK. She has kids for Adeniyi. I don't want to bring the pictures of her children. They've got nothing to do with the case, with the business, with the story. So when she met Kabiyesi, Through somebody. According to what we were told, Kabiyesi had issues with the wife. According to what we were told, Kabiyesi has other wives, but only one is living with Kabiyesi in Nigeria. Godfrey, how are you? Only one woman was living with Kabiyesi in Nigeria as at that time. Uche, how are you? So the other wife that Kabiyesi has, they live in US. They only shuttle between US and Nigeria, according to what we were told. When Christiana Oluwabunmi met Kabiyesi through somebody, they started talking. The impression she gave Kabiyesi was that she was divorced. She doesn't have a husband. As at that time, they said she was still living with the husband. And they said her lifestyle is this kind of lifestyle of people that wants to do carry me. For people who understand Yoruba, they know what carry me is. I must belong. I want to belong. You know, all these people that wants to be popular and they want to be out there as a big babe. They said that was the kind of life she liked. She was living. She loved living. So she saw an opportunity, according to what we were told. She saw an opportunity in show off. Thank you, lady boss. Ẹ jọ̀ọ́, ẹ máa love and like tẹ́ bá fẹ́ kí n continue. Ó yẹ ká ti jù báyìí lọ. Ó yá, ẹ bá mi love. Ó yẹ ká ti pọ̀ jù báyìí lọ. Because etí tó bá gbà ló yẹ kó gbà bọ̀. This story is supposed to go viral. The way, and please help me to share it. Kindly help me to share it. The way it went viral when she went to Sahara Reporters. This should go viral too. When we were doing this show the last time, even though we were making fun of Kabiyesi, I said it as at that time, I said, we don't know the true story. That something is not adding up. And some people called in to actually said, in that story, some things are not just really adding up. Okay? So, are you guys loving? Oh yeah, let me check if you are pressing love. If you are not pressing love, I will not, I will stop. If you are not pressing love, we will not continue. I can see your love button now. Ẹ ṣé, thank you. Dalu o, email. So I said in that my last video, I said something is not adding up. That how can Kabiyesi help her with divorce? That Kabiyesi should not be the one to do divorce for her. She is supposed to do divorce. But I said she can do the divorce in the absence of the man, which was exactly what she did. When she met Kabiyesi and told Kabiyesi that she was not married, as at that time, Kabiyesi too was having problem with the Olori, that is the queen in the palace. They had issues. So the queen, as at that time, I think, left the palace, and she used the opportunity to penetrate Kabiyesi, and she went to do the divorce. Before she do the divorce, because she knew she has a plan to move to Nigeria to go and be Olori, the queen of Kabiyesi, she now started fighting the husband in UK. They said one day she now called police on the husband in UK that the man rape her. And you know that kind of thing is not joke. They don't joke with it in UK, in abroad. Whether the woman is your wife or not your wife, she has to give her consent. If she put allegation on you, say you want to do kerewa on her by force, you will get into trouble. So that was what they said according to the story, what she did to Adeniyi, which is the man you are looking in this picture wearing this black and white check shirt. She get good head for fine boy, the man a fine guy. So now so police catch the woman, the man, say he rape the wife. They now jail the man. It was that opportunity she now used to move to Nigeria to marry Kabiyesi. And it was just within the space of 3 months, according to what we were told. She now moved to Nigeria to join Kabiyesi.
And because it is the life she wanted to live, I don't know if you remember, there was this video. I didn't remember to put this video. There was this video. It was this party. Ah, I didn't remember. This picture. Do you remember this picture? No, this is not the picture. There was this video I posted that day. Okay, I think this is the picture where they were having party. She left her kids in UK. Her kids are in UK. She left them in UK. So I think she was now shuttling between UK and Nigeria, but she was more in Nigeria. She was more in Nigeria. She left the kids in UK. So when she moved into the palace, they did, of course, Kabiyesi marry her. So it was not as if she parked inside Kabiyesi's house without due diligence. She actually married Kabiyesi. I mean, Kabiyesi married her, but they did a very small traditional marriage with, they said the people she brought were not even members of her family, according to what I was told. So they did the marriage and she moved in into the palace. Immediately she moved into the palace, she wanted to take control of the palace. Meanwhile, the father of her children are already, the man is already inside jail in UK for what he did not do. She said the man RAPE, and so that the man can be kept away for her to do whatever she wanted to do in Nigeria. So immediately she moved to Nigeria, she wanted to be the queen. In fact, she was even almost taking over the throne from Kabiyesi. They said there are times she go sit on Kabiyesi throne and be talking. According to wetin dem tell me, oh, I no dey there. Then say she begin do charity in that community for the community to accept her. According to as dem tell me, I no dey there. She is 9 years older than the man she put in jail and has only one child with him. Ta ló ní ọmọ mẹ́ta? There is a ọmọ mẹ́ta yẹn. She has four kids. I learnt one is from Fowowe. She has two. I think she has two for Adeniyi and she has one for another man. Ṣé mo gbà? Best of me. Ah, eh. The story is already trending anyway. Eh. Ṣé Kábíyèsí come collect money from her? They say Kábíyèsí no collect from money from her. You see this picture of marriage, picture of one for Adeniyi, one for Adeniyi, one for Adeniyi. She has four kids now. One for Fowowe, one for Adeniyi. Ta ló làwọn ọmọ méjì yòókù? Wàhálà wà o. Person, person, how are you? Who get the other two children? So how many papa come she born for? Ẹ má bínú o, I no suppose to read. Two for another man. Ah, ìyẹn náà dáa. Anyway, as the story be, dem say Kabiyesi no collect any money from her. You see this party where I put the picture? Na the time wey she marry Kabiyesi. When she marry Kabiyesi, she come talk say make Kabiyesi do anniversary and his birthday. Bukky Yisanya, you are welcome. Dem say Kabiyesi say he no wan do birthday, he no wan do his anniversary, coronation anniversary in a big way. Na she carry money put down. Those are part of the money she was calculating that she lost. Remember inside that party, Queen Kwan played in that party 2 or 3 years ago. Now she spend all the money to do the big party. Dem say Kabiyesi no send her message. She talk say if Kabiyesi has been doing big, big party, it is not during her own era, the man will not do big party, that they have to do party. Now she put money down. They say all the money she was spending, no be say Kabiyesi ask am for money. Na she dey buy things for Kabiyesi. Na she dey give, dey do this, dey do that. To the extent she was even distributing money in the community for people.
so that they can accept her as the Olori. As dem come marry, wey Kabiyesi marry am finish, na im she carry picture to show say she don marry Kabiyesi, put it on social media. Na from there, the Olori wey comot, wey dey vex with Kabiyesi, come hear say Kabiyesi don marry another wife. Na im that one come begin look for way to come back. As that one dey plan way to come back, dem intervene. Kabiyesi accept the mother of his children back. Money from her student loan, she use it to buga. Tó máa ń gbà in UK, that money they collect in UK for student loan. Ìyẹn náà dáa. Not only that, they said she was able to get some property, as I was told, from her ex in UK. So that one sef dey there. And she dey collect some welfare money too, package from government, as I was told. So the money dey there for her. She come stay with Kabiyesi, begin impress Kabiyesi with money. Kọ́lọ́n kúkú kó àwa obìnrin yọ ni. She begin impress Kabiyesi with the money. Dem say no be say Kabiyesi collect money, as in she carry cash give Kabiyesi. They say there was nothing like that. She was spending, trying to impress, trying to belong, trying to show say she dey there. Along the line, she do 50th birthday. I never even put the picture. Make I put the picture. She do 50th birthday. No be small money she spent for that 50th. This is the picture of her 50th. She did 50th, and they said that 50th birthday was done in a very big way. It was a big party. You see, any woman wey dey live her life to impress people, there is no how you no enter into trouble. Let me put her hey, this is her happy birthday picture, 50th picture. When I even saw this picture, I said, ah, 50th ke. This is 50th, and this is her 50th picture. When she had her 50th. That is the picture. Okay, somebody said, yes, auntie, she collected disability allowance too from one of the kids. Okay, could you be that last born? Because I noticed that it's like the last born looks like a special need. I don't want to bring her picture, the children's picture outside. Òbí lèmi náà. The last born looks like a special need child. Could it be on that child she's collecting the disability benefits? So her disability benefits. Aha. Because I saw that last child, I saw that the child looks like special need among those children. But hey, but it doesn't really matter. But if she's collecting the money and now taking it to go to Nigeria, to go and be doing, I want to look by force. I want to belong. I want to be Olori. Okay, the money they get is a lot. How much? UK government ń wò wá o. United Kingdom government is watching. $400 more per month. That's not much. $400 per month ni much. It's plenty. How much? Tropical. How much is the money? Anyway, so in the process, while she was with Kabiyesi, she did party. She did her 50th too. Remember, this is going to about three parties she has done. And they are very, very big party. If you remember the last video we did on this thing, I showed the videos of the party where Kwam 1 was playing, and I was saying, eh? Ẹ wo bọ́n ṣe náwó. If you remember, I said, look at how they are spending for party. I said, could it be this woman's money that Kabiyesi was spending for that party? So apparently, she's the one using her money to show that Kabiyesi has money. Kabiyesi, they say Kabiyesi no send her all the message at all. Now she wants to show. Meanwhile, the father of her children, the husband that she's married to, where she can't go do fake divorce to marry Kabiyesi, that one stay inside jail.
She don lock that one up. Ṣé ẹ̀ ń ríṣẹ́ ẹ̀yin obìnrin mi báyìí? If this is true, she don lock that one up for jail for UK, come stay for Nigeria, dey do olori. Dey do olori for Nigeria. So when the other woman, remember I said the other woman had issues with Kabiyesi, the real Olori wey dey for palace. That one and Kabiyesi were having issues at that time. So that one was not living in the palace. So after reconciliation, that one now decided to come back. Now she say, "Lai lai, Kabiyesi must not accept the woman back." Na there wahala starts. Kabiyesi was now like, "Ah ah, that is the mother of my children. She will be on her own, you will be on her own, you will be on your own." Now she said, "Lai lai, how can there be two queen in the palace, that if that one come, that one will now be dragging the palace with her? That never, she will never agree. She doesn't want to be where there will be two women." That she thought Kabiyesi was free from the other woman. That was why she decided to marry Kabiyesi. They say Kabiyesi no even propose. Then just meet. E never reach 3 months. Na him remain, na him the thing turn to marriage for Kabiyesi hand. And because Kabiyesi thought, you know, person wey wan catch person, na him go behave well. The person wey know say no one in dey play game, you can never know their mind. You are just being pure in your own heart and doing your own. So Kabiyesi never knew she had intention. Her intention is she has always wanted to be a socialite. She has always wanted to be a socialite. She has always wanted to be out there. You know, it's her case is more like the cases of people, of those women who went to go and marry Kwam One. And at the end of the day, then they chop breakfast. They look at Kwam One's fame and they want to capitalize on the fame. At the end of the day, the fame they no go get. But husband they no go see. Pono they no go see. At the end of the day, e get as e dey be for most of them, suffering and smiling. Yeah, she actually paid for the marriage. She paid. They said, well, she was the one that spent for it. Though that one was not a big one. But after that one, she threw a party for Kabiyesi to celebrate his coronation anniversary and his birthday. Kabiyesi said he no wan do party. That if he wants to do, he just want to do small thing. Now she said, "No, we have to do it big. Oh, how can you be doing party for the others? If during the other, during you've been doing big party, so it's my own time. So you want them to say I came into the palace, there is no money." Now she throw party. Yeah, she looks older than 50. She looks like somebody like 70 years old. I'm sorry to say that's what I... She's beautiful, don't get me wrong. Don't get me wrong. Oh. But when they say that is her 50th picture, I say, "Ah, 50th. This is the 50th? May I expand am well?" I said 50th. Abi na the makeup? Could it be the makeup? Bóyá makeup tán dẹ̀ ṣe. You know, when they put too much makeup on your face, instead of you looking fine, na so you go look like person wey old pass your mama. That is why I don't like people doing makeup for me. I prefer to do my makeup. I prefer to do my makeup because by the time they will put this one, put that one, put this one, put that one, na so face go cake. Even with the makeup, she's supposed to be younger. Okay, that's true anyway. Well, I don't know, maybe the makeup is the makeup look making her look older. Because she's actually a beautiful woman. Let me not lie. She's a beautiful woman. This is another of her picture. So maybe it's the makeup. This is another of her picture. That's another picture. Because you know when this story broke out, I said something. I said, "Wait, oh. The person that went to report Kabiyesi." Okay, that one is filter. Oh, okay. I said the person that went to report Kabiyesi, where is her own picture? Why we no see her picture?
Why be say na only Kabiyesi picture? And I search also all over social media for her Facebook profile. She don delete everything. And I'm sure she's on social media. She fit dey here dey watch herself. Aunty, ẹ wá gbẹ́nu sí mic. Ẹ wá gbé ẹnu sí mic. Yes, I will give her my platform. Oh, that's what I'm trying to say. Nǹkan tá a gbọ́, I keep saying as I was told. If she wants to come and talk as the story be, I am ready. I will give her my platform. Báwo ló ṣe jẹ́? How una take do am? Dem say you lock your ex-husband. You lock your ex-husband in UK inside jail to marry Kabiyesi. Is it true? They said you love to be out there. That is why you went for Kabiyesi. Is it true? Me, I'm not concerned whether she has four children. I mean, she has children from plenty men. Kádàrá ń gbà mí. I'm not going to talk about that. But this Kabiyesi issue, because when you look at the story, she said those are the kind of the places I saw some discrepancies in the story. She mentioned that Kabiyesi collected 65 million naira cash, 120 million naira gold. So my question is, did Kabiyesi pack her gold to go and resell? Or did Kabiyesi, she gave Kabiyesi her gold and Kabiyesi went to sell the gold? How did 120 million naira gold get into Kabiyesi's hand? And she said other valuables. So like I was saying, they said it was when the other woman wanted to come back into the house. When that one was returning, they said that from there, the wahala starts. She said she will not stay. She is lying. How do you know, Raymond? We don't know who is lying now. Kabiyesi's version is what we are saying, that no be so the story be o. Kabiyesi did not force her to come and marry o. Kabiyesi was not the one that did the divorce certificates. That she was the one that did the divorce certificate by herself. She's using the same formula for every of her victims. Somebody mentioned earlier that the Adeniyi, she's 9 years older than Adeniyi. Hold on. Hold on. Let me read the story out. How the thing take unfold, in case I'm missing out something. Okay, that she lied that the man, R-A-P-E, the man, right? R-A-P-E-R. Is that what you are saying? You know who can really, you counsel him 4 years ago. Oh, best of me, do you know the husband? The former husband? Please, can you call in? Ah, maybe you don't want to call in. Can you call in? That's what I'm saying. Rich Tiger, that's, oh, please, okay, good. Now call me on this number, +1 240 351 9287. Call me on that number, +1 240 351 9287. Please call in. Please call in to shed more lights. Because the way you are talking, seems you know something about these people. The line is open.
Power on. Bluetooth mode.
The line is open. You can call. Professional confidentiality protocol. Okay.
Do you want to talk to me alone? So I take it off speaker.
Power off.
Do you want to talk to me alone? So I can take it off speaker. Okay, not now. Okay. But I won't be able to do the show again. Èmi ò ń I don't stay long on shows like that, or going back and forth on one person's show. Ìgbà tí ò ṣe pé ẹnìyẹn ṣẹ̀ mí. So if I don't get the information now, I may not be able to. Okay, you can send me the screenshot of your chat. Oh yeah, go ahead and do that. Go ahead and do that. Go ahead and do it and send that to me. Let me see. Anyway, I wanted to read out something. I wanted to read out something. The information, the story, how it goes. So you really get what I'm trying to say. So, is it kind of a bit long? He can call their names. You know, maybe his voice. They might recognize his voice. Maybe that's what he's trying to protect. Ẹ̀yin wo lẹ̀ ń jí péyàn láago 5 ìdájí? Okay, so according to the story, they said meet Bùnmi Christiana Oyewole, a professional marriage scammer. London socialite Bùnmi Oyewole destroy homes for fame and fake lifestyle. How she has mastered the game of deceit in all her relationships. In what has become one of the most talked about scandals in recent royal history, the brief and tumultuous relationship between Oba Adekeye of Joga Orile, a town in Ogun State, and Bùnmi Oyewole, a notorious London socialite, has left behind a trail of controversy, accusation, and irreparable damage to the respected monarch's reputation. Their union, which lasted only 3 months, kò tiẹ̀ pẹ́, ended with a whirlwind of scandal, setting social media ablaze with shocking revelations about Bùnmi's controversial past and questionable motives. Bùnmi Oyewole's path to becoming the queen of Oba Adekeye was marked by deception, manipulation, and controversy. The relationship began in 2023 after Olori Adenike Adekeye, the Oba's estranged wife, left the palace, like I told you. In this period of vulnerability, Bùnmi saw an opportunity to secure her place by the side of the monarch. Despite still being legally married to Adeniyi Lawal, a medical worker in UK, Bùnmi left the UK while the rape case against her husband was still ongoing and traveled to Nigeria to engage in a traditional wedding ceremony with Oba Adekeye. Sources revealed that she forged a divorce certificate in order to present herself as free to marry the king, despite her unresolved legal issues with her first husband. So, but that means she was still married to the man when she went to marry Kabiyesi again. Some women get mind though. Some women has mind, they have mind though. Bùnmi's troubled relationship history speaks volume about her personality and motivations. Before her short-lived marriage to Oba Adekeye, Bùnmi had been married twice. Her first marriage was to Mr. Steve Fowowe in April 2004 in Irepodun Local Government, Ekiti State. The union lasted 12 years, produced three children, but somebody was saying just one children, but ultimately ended in May 2016 due to irreconcilable differences. Barely 5 months later, November 16, 2020, 2016, She married her second husband, Adeniyi Lawal, in Lagos. The union will soon become a focal point for scandal as Bunmi will later accuse Adeniyi of rape, an allegation that led to his imprisonment in UK. With her second husband languishing in prison, Bunmi turned her sights to Oba Adekeye, seeking security, fame, and luxury lifestyle. Remember, Oba Adekeye at this point was estranged from the Olori living in the palace. However, okay, Oba Adekeye seeking security, fame, and luxury lifestyle she so desperately craved. Her marriage to the Oba, however, lasted only 3 months before imploding amid accusations, financial mismanagement, and personal conflicts. Orí máa yẹn ló mu. Throughout her relationship with Oba Adekeye, Bunmi became known for her lavish spending and ostentatious lifestyle, which critics say was funded by unpaid loan and mounting debts. This was where she was saying she's indebted, that Kabiyesi made her to go into debt. Ṣé woman náà wà okay ṣá? Her obsession with fame and luxury was no secret, as she routinely posted about extravagant lifestyle on social media. But those close to her, especially within the London social circle, revealed that Bunmi outward display of wealth was not backed by legitimate earnings. Ah, mo mà like ara mi o. Instead, her lifestyle was financed by a web of unpaid debts, loans, and financial mismanagement. Despite being dependent on universal credits in the UK, a government welfare program designed for individuals with little or no income, Bunmi made claims that she spent millions of naira on Oba Adekeye, given her reliance on state benefits. Questions were quickly raised about how she could afford such a lavish lifestyle. Bunmi's financial situation was widely known in London. Mo máa wá àwọn tọmọ woman yẹn. In London social circle, where she continued to flaunt a life of opulence in front of the king, even allegedly gifting him expensive gold, jewelry, and phones. She's lying against everyone. The relationship between Bunmi and Oba began to unravel when she learned that Olori Adenike, the king's estranged wife, had reconciled with him and was preparing to return to the palace. She doesn't want to. Ojowu. The number is +1 240 351 9287. +1 240 351 9287. That is the number. How can somebody be calling somebody 5 a.m.? Ṣé wà okay ṣá? You are not in prison, o. Ah, is that the husband? Ẹ dúró, èèyàn kan ní Jopril Nigeria Enterprises. Are you the husband? Are you Adeye Ade? Are you Adeniyi? The number is to ẹ ṣe fẹ́ pè. Please call in o if you are the one. Ẹ jẹ́ ká gbọ́ kí ló ṣẹlẹ̀, what happened? You are the husband. Ah, ó yẹ pè mí. Please kindly call. Oh yeah, the number to call is +1 240 351. Ẹ jọ̀ọ́, somebody should help me to pin it. Somebody should comment the number. Let me put it so that you can see it. +1 240 351 9287. Ó yá, ẹ pè wọlé. Bí rọ́bà lọ lógún ọdún leléyìí, òdodo á bá lọ́jọ́ kan.
Ẹ ṣe rere kó ba lè yẹ gbogbo wa. Please kindly call. Ó yá, ẹ bá mi love. Kindly press the love button. Please kindly call. Yes, I will give the time. Don't worry. Mo ti jẹun kí n tó wá bẹ̀rẹ̀. Torí ẹ̀ ni mo ṣe pẹ́. I had to eat because I don't know how long it will take. Ó yá, ó yá, the number is open. Please kindly call. If I miss the number, I will call you back. Ah. Hey. Anyway, let me be reading pending when he will call. Ẹ bá mi kọ nọ́mbà yẹn. Somebody should write the number. Let me pin it. Okay, let me do it by myself here. So that wọn ò ní miss ẹ. Somebody should help me to write the number. Ẹ dákun. Ẹ bá mi +1. Oh yeah, somebody should be typing it as I'm talking. Okay, I can do it yourself. Ẹ ní sùúrù. Enter text. Let me do it by myself here. WhatsApp only o, WhatsApp only. Aha. Okay. Mo fẹ́ gbé nọ́mbà yẹn sókè, mi ò rí gbé sókè. But I've pinned it. Oh shoot. Can you see the number? The number is highlighted in the comment section. I'm trying to pin it. Mi ò rí pin. Okay. It's pinned, right? Is it pinned? That's what I want to be sure of. Is it pinned? Okay. Thank you, Patricia. All right, good. So ẹ pè wọlé, please kindly call in. We are expecting your call. Anyway, some women are why I agree with you. Let me continue to read the story. So they said when Bunmi's wishes were not fulfilled, she allegedly resorted to blackmail, attempting to manipulate the king into giving her a more prominent position in the palace. She was offered the role of a junior wife to Olori Anike, but she rejected it, stating that she was wealthier and more influential than Olori Anike. She further demanded that the king instruct Olori Anike to beg her to accept her as the junior wife, a request that was promptly denied as it will violate the traditions of the royal family. Bunmi Oyewole's reputation as a professional husband snatcher is not entirely unfounded. From her first marriage to Steve Fowowe, to her second marriage, Adeniyi, to Adeniyi Lawal, and then to her brief but explosive union with Oba Adekeye. She has shown a pattern of using marriage as a stepping stone for personal gain, even at the expense of her partners. But she didn't get anything from Kabiyesi now. Anyway, maybe fame. She wanted to gain fame, but fame ò wá wá. Ẹni yẹn ti ń pè. I'm calling you back, my brother. I'm calling you back. Ah, ẹni yẹn ni lóòótọ́ o. I'm calling you back, sir.
Power on. Bluetooth mode.
Kábíyèsí. Tí rọ́bà lọ lógún ọdún leléyìí o. Òdodo á ba lẹ́sẹ̀kẹsẹ̀. Nothing is hidden. Nothing. Orúkọ, I don't know how some people cope with all this kind of men, so mi ò mọ̀. Anyway, while our brother is still trying to call, I've missed his call twice. Hopefully he calls back. The number is busy. I'm trying to call, but the number is busy. Kábíyèsí. Okay. Hello, sir. Ṣé fẹ́ wà on speaker? Kí n gbé sí speaker. Can I put it on speaker?
All right, so can I put you on speaker?
No, I don't want to be on speaker.
You don't want to be on speaker. Okay.
Oh, okay. No, please. Kindly don't put it on speaker.
No, that's what I'm saying. I'm not putting your speaker. So you're off speaker.
So, something, someone said I'm in a prison.
Power off.
They said you had issues with her and there was prison was involved. So how true is that?
This time. Can you please switch the video, please?
Switch the video. Oh, switch to video.
Yeah, switch the video so that you know I'm not.
Okay. Oh, okay. Okay, I can see you.
Can you see me? Èmi lélẹ́yìí inú mọ́tò ìfún wa mo ṣe parí láti ibi ni o.
Mo ti rí yín. So kí ló really ṣẹlẹ̀ gangan?
This is where I work. Yeah, Baba. How you doing?
Ṣé ẹ ti separate pẹ̀lú wọn àbí you were together?
Anyway, eh?
Are you separated from while you are together?
I'm telling you, someone now one that they hear everybody just dey send am to me say I did think maybe I did inside my motor.
Okay. So you've been seeing it all over social media.
I've been seeing it everywhere. All my family have been.
Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ lórí speaker gbà yẹn pé kò sí nǹkan tó ṣe, you are not in jail.
Yeah, you put on speaker.
Let me put it on speaker because that's what we are saying. That's what everybody is saying, that you are in jail.
No, so who is saying all things you understand?
Power on. Bluetooth mode.
How did he?
No, he said, I said I can put it in speaker, but I won't show his face. So where's the story coming from? Is Bunmi your wife?
Yeah, she is my wife.
Is she still your wife?
Of course, because we are not divorced. She's my wife.
But do you know she was married to Kabiyesi?
You know what? All I just want to clear is I'm not in a prison. I'm not in prison. This is my car.
I can see that. We can see you are not in prison.
I just finished work. This is where I work. I work in the theater. I just finished work now, and I'm going home.
Okay.
Was she the one that
Eh? Was she the one that told you that I'm in prison? That's what I want to know.
He's the one. I've seen his face. He's the one. I've seen his face. He's the one I'm talking about. People are saying probably you are not the one.
Is the one that told you I'm
He's the one. I can see his face. He's the one.
Okay, can I please confirm something from you, Auntie, please? Was she the one that told you I'm in prison?
Please go ahead. The story is out there. That is where I'm reading from somewhere that they said she alleged you of RAPE and
Yeah, Baba. Yeah, I just want to confirm because there's something I want to all go down. Eh?
was there a time that happened?
That time now?
I just want to confirm if there's a fresh story. Like, yeah. Of course, she said so, but that's not to me because
Oh, you had a case like that. You had a case of RAPE with her.
yeah, but I never did. No, nothing like that.
Oh yes, we know. No, from what we are, my darling brother, it seems you are not getting it.
Such a, no.
The story is even exonerating you that there was nothing like that. You never did it for her. But do you know she went to Nigeria to marry a Kabiyesi?
Yeah, of course, I saw it. Everyone showed it to me, and this is mental. This is mental. The whole me, Adeniji.
My brother, be calm. This is exonerating you. The more you have to talk, this is exonerating you. There's nothing like that. Your name is being cleared, either you like it or not, from what is going on.
No, I'm a good man.
That means,
I work and I have a very good business I'm doing. I sell cars and I'm working in NHS. I'm very okay. I'm not a low life man.
are you still married to her? She didn't divorce you, but there is a divorce certificate out there. I can send it to you.
This is the mother of my child, my only son.
It's a coincidence. Probably then when that incident happened, he may have, mistakenly not this
Yeah, but what I'm hearing, yeah,
So what's going on? The divorce certificate, do you know about it?
whatever you're doing on internet,
Yeah, she told me about it and she apologized that it was a mistake.
she may have been the one that out.
What was a mistake? The divorce was a mistake?
You know what? I just, there's something I really want to see because I'm going to take this off.
No, it has
I want to see that, listen, you know what I mean?
not she may have very
I want to see that forged divorce letter. I want to see it.
I have it. I can send it to you.
You know what happened? This Oba said will go jail.
In the past, hold on, life is not like. If you listen very well to what the auntie is saying, yeah, the auntie is telling you that you have been exonerated.
The Oba will go jail. So you are being exonerated in this case if you can listen.
That very thing that happened,
Oh,
If you can listen,
yeah. But the fact that you have been exonerated,
okay, ma, all right.
I'm using my platform to exonerate you, to clear you.
she's not paying attention qualify. Don't take things that hot. It doesn't
Bàbá ìmàdé gbà nítorí Ọlọ́run, mo máa close màá ní tí mò ń lọlé. Ni mò ń gbọ́ sí yìí wípé wọ́n sọ pé mo wà ní prison.
last year.
Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ tán ní ibi iṣẹ́.
It's something that don't
Okay, all right. Anyway, Auntie, you know what?
I have the divorce letter. I can send it to you, and you can still find it online. It's trending online already.
Okay, could you please send me a Gemma auntie me? Eh? No, I won't see him now. Make I
No. Auntie, please don't send anything to him. Don't send anything to him. He has been. This happened last year, and no, there was nothing serious about it.
Are you still together with her?
It's fine. It's cool. Pardon?
Is he still together with the woman?
They are together, sorting themselves out. Everything is fine.
Yeah, my God.
Okay, they are back together.
But the case is this. Yeah, the case is this. It was a incident that happened last year, prone to what she want to do, I believe. You know, it kind of back up to whatever she want to do. So for now, it's been resolved. Please don't send anything to him. Let him be. Don't work yourself up.
Torí Ọlọ́run ọba tó kí mo lọ kúra mi sí i. Okay, anyway, auntie, mo fẹ́ máa lọlé.
All right.
Ẹ ṣé gan. Yeah, bye, ma.
Bye. Kí la fẹ́ sọ sílẹ̀ báyìí? She's back to him, ẹ gbọ́ ni. She's back to the guy. Mo ti rí nǹkan bí orí pé léyìí rí o.
Power off.
I should drink water. Let me drink water. But he confirmed that there was actually a rape allegation against him by the same woman. Ah. Ọmọ wa ò ní ṣìgbé o. It's not an old story. If it's an old story, she was the one that gave Sahara Reporters the story last week, less than 2 weeks ago. Why did she take the story to when she knew she was back to the man? No, it's not a fake call, oh. It's the same person now. Ẹni tí mo bá sọ̀rọ̀ rẹ léyìí now. Kí lẹ mean by fake spam, fake kini? This is the person I spoke to. Ẹni tí mo bá sọ̀rọ̀ rèé. This is the person that spoke to me now. Ẹni tó pè mí rèé. Ah. Ẹni tó pè mí rèé. What do you mean is a kini? Ah. This is the person that called me now. Ah. Ó dà pé mo lálàá. Maybe immigration things. But she don go marry Kábíyèsí. No be she and Kábíyèsí be this ni. Ẹ má yà mí wèrè kẹ́. Ah ah. Ṣebí na she be this with Kábíyèsí? Mo ti máa ń gbọ́. This is her with Kábíyèsí now. Ah! Kí ló kù tá a fẹ́ ṣe? So that means from what is going on, me, I'm not even doing any case. As we were told, as we saw online, is what I am doing. He confirmed there was rape allegations against him. This is the lady with Kábíyèsí now. Ẹ gbà mí.
This is her. And she's back. Hey, this one shock me o. Ọlọ́run má jẹ́ kọ́mọ wá bọ́ sí páńpẹ́. Maybe there is law that one woman can marry two husbands now. Ah. Ó lẹ́tí Evelyn. The friend said they are back. They have settled the matter. This matter is not old. Now last year, this 2024 wey go. Let's drink Crest and pizza and eat pizza. She only went on excursion to Kabiyesi's place. Ọmọ wa padà wálé, ọmọ bọ̀ wálé, aya bọ̀ wálé, aya bọ̀ wálé. Ẹ̀yin ọkùnrin ẹ̀ lé o. Àwọn ọkùnrin, àwọn obìnrin kan kápá ọkùnrin ṣá. Ah, ah. Ẹ gbà mí, wàá ti máa gbọ́. Kàyéfì. Where is that aunty again? The guy is very young. Ah, ah. Bọ́bọ́ yẹn young gan. Na very young boy o, very handsome. E no fine for this picture. Clean. The age difference. Ṣé ẹni tó? Na this woman o. The woman is capable to kpai that man. I believe he's playing along for now. Eh, you think so? This is a business relationship, period. Eh, he said his mother of her son. So now one pikin she get for the man truly. Somebody was saying that best somebody. Somebody was talking about it. That guy that was commenting that said he knows is that guy that went to call that guy. Ẹni yẹn ló lọ pè pé kó wá gbọ́ wọ́n sọ story ẹ̀. Ah! I don dey hear story o, kàyéfì ńlá leléyìí. The guy is a very young guy. Very young. Àwọn tó ní 9 years yẹn, I'm sure he's more than 9 years. Very young, very clean. Very young, very clean. Eh, ó ti rìn wọ ibi tí ò yẹ kó wọ̀n. Let us pray. All of you that have boy children, it is time for us to pray. Even though I say prayers are wishes, it is our wishes. Oh Lord, Heavenly Father, I commit my boys unto your hand, yo. Hey, orí mi gbà mí o. I no spoil any man life. May my children never meet women that will spoil their life. Oh. The guy, ta ló ń pè mí? Ṣé yóò ń pè mí ni? Okay, people have been calling sef. Let me pick up. I'm calling you back, oh, if I miss your call. People have been calling. Ah, this is a letike.
Hello?
Hello, sir.
Hello, ma, àǹtí,
Power on.
Eh?
Bluetooth mode.
ẹ kú iṣẹ́ takuntakun náà.
Yes, sir.
Ẹ á ṣe fún yín lágbára Ọlọ́run.
Can you help us to make it English? Kò connect ni. Oh, ó wà off.
Ma, hello?
Mò ń bọ̀, mo fẹ́ gbé sí Bluetooth.
Connected.
Ó yá, go ahead, sir.
Yà, ẹ kú iṣẹ́ náà mà, ojú òní tí ìyẹn jèrè àwọn ọmọ yín.
Yes, sir. Àmín o.
Torí ṣó yín gbà míì, ẹ ń tún rí ṣe ni, ẹ ń torí ọkùnrin ṣe, ẹ ń torí obìnrin ṣe, àwọn ọmọ yóò ní ṣíléyà.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè, àmín o.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tó ṣẹlẹ̀ láyé ìdìbò yóò ti lágbára jù. Ọkùnrin ń ṣíléyà, obìnrin náà ń ṣíléyà.
Mo dẹ̀ máa ń like yín, ẹ̀ kí n kàn síbì kan pé bóyá obìnrin ni àbọ́kùnrin tó bá ṣẹlẹ̀ sílẹ̀ máa sọ.
Abiyamọ lèmi.
Torí ẹ̀ ni mo ṣe máa ń follow yín. Ọkùnrin ni mí, torí ẹ̀ ni mo ṣe máa ń follow yín.
Ṣé lè bá wa sọ òyìnbó? Ẹ jọ̀ọ́, brother mi, can you make it English? Even if it's broken English.
Oh, okay, ma. Okay, mo ti gbọ́. I really thank you for all what you are doing.
Thank you, sir.
Especially when you talk about the issue of men and women. You are not one-sided like other women will be doing. That women support women. I don't see that in your show. If it is happened to men, you talk about it. If it's happened to women, you talk about it. This guy is in serious trouble.
Yes.
Well, they have to call his family. They need to take care of this guy. This guy, Allah, God forgive.
Eh?
God, no, oh God. God should not let this guy die for nothing. I'm telling you, my sister.
Ojú lásán kọ́. Ṣé woman yìí lọ kọ? This is the woman, this is the wife of the person I spoke to now.
No, no. Hello?
I can hear you, sir.
All right,
I can hear you. We can still hear you.
Ah, okay, ma. So this guy needs to be taken care of. Whoever that they are his friends, they need to look after him and let him forget about this woman.
They said they are back together.
Ah, no, this woman is going to finish her to the end. I'm telling you, go and write it down if they continue.
Ah.
But this story, if it is true, it's not a good story for any man to go back to that woman.
It's a true story.
I'm sorry to say this.
He confirmed it's a true story. He said that one has gone. That they are back together.
No, nothing gone. Nothing gone.
Ah.
That woman is out already. Her lifestyle cannot match with that guy anymore.
And look at the way she came out to lie on the Kabiyesi too, to manipulate things.
Yes. And you could see the guy could not talk. You can what know what is going on behind the closed door. What is going on? Because the guy could not ventilate his mind. And this is a situation that the guy has to come out and talk and speak up. But my son here, I will not say more than that. The guy needs to speak up and start hiding. And this what is killing women. Taking our ego, killing us. Mumbo ìyàwó mi ni, I'm covering it, it's my wife. Your wife is killing you. And that's why you see a lot of us dying in time.
Ah.
Thank you, man. Bye, man.
Thank you, sir. She has gone to marry Kabiyesi. She now came back again. He said we are back together. Brother me, if you are watching, ah, hey, hello, caller.
Hello, Adunni.
Sir, you are online.
Yeah, Paul calling from Belgium.
Round trip.
I want to say something about the man. One, he's a very weak man. That's number one. Number two, let him be prepared because he's digging his grave. That's the only two things I want to say. If he loves his life, a woman who could behave in such a manner and is taking her back, let him be prepared for the worst to happen because he has given her license to do whatever she wants to do, okay? Bye bye.
Ó lóun mọ̀. She knows. She knows. I mean, the guy knows. Money did she doesn't know that this lady has gone to marry Kabiyesi. He said that is a past story. He knows. But he's now saying he wants to take the case up with Kabiyesi. Take case with Kabiyesi. Pé Kabiyesi did what? Did Kabiyesi offend you or what? If I miss your call, I will call you back. Mo ti máa ń gbọ́. Na inside movie I dey watch this kind thing. Hello.
Hello, ma. Good evening, ma.
Yes, ma. You are online.
Yes, ma.
Ṣé lè bá wa sọ̀rọ̀ sókè?
Auntie, me, I will continue.
Are you in the bedroom?
Yes, ma.
You are in the bedroom.
Yes, ma. But I will try to So, good evening, ma.
Good evening, sis.
Hello? Yes.
Eh?
I said I will continue to thank you for what you are doing. Firstly, Auntie, that man, I don't think his case is ordinary. For a woman to leave you for 3 months, sabbatical leave, go and marry another man and come back to you.
Sabbatical leave.
It's not as if the woman do it That you did not know about it. You know it and you still accept that woman back. There is more to it, ma. It's not ordinary eye. I just want to enjoy my gender sisterhood. That whatever we are not praying to happen to our son, we should please stop doing it to our men. Nǹkan tá a bá fẹ́ kán ṣe sí ọmọ wa ọkùnrin, ẹ má jẹ́ ká máa ṣe sáwọn ọkọ wa. Very soon, that woman will become a mother-in-law. Ṣé will she open her eye and allow a lady to leave her son's house? Even kó má lọ marry ọba, kó jẹ́ pauper ló lọ marry, to now come back to her son's house. Over, she will not accept it now. So mo máa ń rò pé kí ló dé fẹ́ pé nǹkan tá a lè gbà la máa fi ń ṣe èèyàn. Kọ́lọ́run ṣàánú àwọn obìnrin ní o. Thank you, ma.
Thank you, sis. Kí ló tí kinní yìí wà lọ́wọ́ ìsàlẹ̀? Sorry, mistake. Somebody was saying the guy confirmed the RAP allegations now. He said yes, that it was true. She alleged that he raped her. He said it. And I'm glad some of the what he was saying filtered before I put it on speaker. He said yes. So that means out the story we are hearing, there are some truth in that story. Check the voice note. Okay. Mi ò rí voice note kankan o. I can't see any voice notes. Oh, okay. Mo ti rí. I've seen it. Do you want me to play it?
Inú ilé ò ní rọgbọ fún wa. Olóṣì. Olè bímọ ọkọ tó. Jẹ́ kí n gẹ̀ àwọn yẹn. Ilé ìgbà ilé ayé ìsún wọn nílọ́dọ̀ yìí. Olóṣì olórí burúkú. Tó bá bí ìyá láyọ̀ ọmọdé, ó ṣe kókó, ó wá dọ̀pẹ̀ síwájú tàbí bà. Olórí burúkú. Ó mú balẹ̀, ó fẹ́ fi balẹ̀ lu ọmọ. Olórí burúkú, ó ti mọ̀ ọkọ tó fẹ́ ṣe. Olóṣì. Aláìlójútì orí. Aláìlójútì. Aláìlójútì, aláìlọ́pọlọ. Olóṣì. A kò sínú ilé. Ó ní ní ìsinmi nínú ilé gan. Mo dákẹ́ fún ẹ tó. Olórí burúkú oní òṣì.
This is the woman talking, I guess.
Olórí burúkú kó lọ kóra.
Ah, sorry.
Olórí burúkú kó lọ kóra wọn káàkiri. Ẹni wọ́n máa bẹ̀ fà lélẹ̀ tó ṣe lálẹ́. Máa bẹ̀ fà á. Olóṣì olórí burúkú. Olórí burúkú. Ọkùnrin òṣì. Olórí burúkú. Ó sì jẹ́ kó wá gbé ẹ wá sínú ilé. Tó wá ti bí wọn dáa. Jẹ́ kí get telephone number. Kó kí get play number wọn. Olórí burúkú. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n lórí olóṣì ni ẹ́. Mi ẹ̀mí níbi ìgbàgbọ́. Olóṣì, mo rò wọ́n ti change mi. Mo rò wọ́n ti change mi. Wọ́n mú balẹ̀, ó fẹ́ tàbálẹ̀ mọ́ mọ́. Olórí burúkú. Ó ti plan gbogbo òṣì tó fẹ́ rìn lẹ́yìn. Ó dé fìlà òṣì káàkiri. Aláìlọ́pọlọ. Mo dákẹ́ fún ẹ, mo dákẹ́ fún ẹ, wá ti rọ́bẹ̀. Ìwọ aláìníròònú yìí. Yóò lọ́rẹ̀ẹ́ lọ́rẹ̀ẹ́ lálẹ́ tó wà lálẹ́ ẹ̀rẹ́ mi. Ọ̀rẹ́ tí mọ́tò máa padà nù. Mọ́tò máa pa gbogbo family ẹ̀, mọ́tò máa parun ni. Jẹ́ kí n get ẹ̀. Olóṣì. Bí ó ti bẹ́ sí gbòòrò, bí ó ti bẹ́ sí gbòòrò, ó ti sọ̀rọ̀ ní pẹ́ẹ́lí. Ẹni ẹlẹ́ni, wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. Olórí orí online yẹn. Bí ó ti bọ́ sórí ìgboro. Ó ní ọ̀rẹ́, ìgbà tó dé kọ́ọ̀lì, ó jẹ́ ẹ̀kọ́ ọdún 3 tó dé ìlú yìí. Orí òṣì lẹ́sẹ̀. Ilẹ̀ Alájà rẹ̀ mi. Ọlọ́run jẹ́ kí n get wọn. Lórí ìlú. Nínú ilé ẹjọ́ kò sí òkú tó máa ní ìsinmi ní èmi àti ẹ̀. Kò sí anybody tó máa ní ìsinmi. Ẹjọ́ kò sí nínú ilé mi. Ikú tó àti ìwẹ̀ kó ṣe fún mi. Ẹjọ́ kò sí nínú ilé mi lélẹ̀ tó lọ́wọ́ wọlé. Ẹjọ́ kò sí ni.
She's the one.
Olórí burúkú ọkọ ọkùnrin òṣì. Abaniláyọ̀jẹ́ ọkọ. Olórí burúkú.
She's 12 years older than the man.
Fún yàn kan pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀.
She's 12 years older than the guy.
Ó ń bọ̀ lọ́dọ̀ wọn. Ẹ̀ jẹ́ tí tó kọ́ ilé tó ṣe lè tó ra wọlé. Lọ kó mo ti fẹ́ gbẹ̀sùn yá ẹ. Màá wá dá sẹ̀ríà fún ẹ. Tó lórí burúkú yẹn, èèyàn tó máa ń kọ́ tó máa ń pàyàwó lẹ́kún yẹn, mi ní jẹ́ kó pa mí lẹ́kún. Wọ́n ti sọ bẹ́ẹ̀ fún mi, sọ́wọ́ orí ìrìn yẹn. Olóṣì.
That guy is talked with that woman.
Wọ́n ti sọ bẹ́ẹ̀ fún mi pé ọmọ orí ìrìn yẹn.
So it's talked.
Tó bá ti lọ síbi iṣẹ́, òṣì ló máa ń ṣe káàkiri. Ó tún wà nínú òkú ló tún bá káàkiri. Olóṣì oníranú. Tó bá ti bí ìyá jẹ ìjà. Kò jẹ́ kí kò mọ́ ní tẹ̀wọ́n lásán. Tí bá ti bá kò jẹ́ níbi. Olórí burúkú.
She's currently married to two men.
Ọkọ̀ olóṣì olórí burúkú. Ní alájà rẹ̀ mi. Aláìlọ́pọlọ ọmọ ọpọlọ bí tẹ ọkọ báyìí kò ní. Bí tẹ ọpọlọ kò ní. Olóṣì. Mo tún tẹ̀ kí ìwèrè ẹ̀. Kò rò pé mi ló ń protect o. Aṣọ onírìn òfò. Tí ó ti gbọ́, ó ti bẹ́ sí gbòòrò. Ọmọ ìgboro wọ́n sọ fún mi. Wọ́n ní gbòòrò yẹn, wọ́n ní kó padà sí gbòòrò. Ọmọ rírun. Ilé ìtura wọ́n sì kò sí ọmọ ní ìmẹ̀gbẹ́ àtẹ tó máa nísìnyí. Mo rò pé ó máa gbọ́rọ̀ ni, bọ́ mo ṣe rí ẹlẹ́sìn tí kò lọ́rọ̀ gbọ́. Òní past 12 ìwèrè bọ̀ nulẹ̀. Kòkòrò ajẹ́ kí kan lọ gẹ̀ẹ́tẹ̀ nìyẹn lálẹ́. Ikú tó rà lálẹ́ o. Ẹnìyẹn lálẹ́. Ikú tó rà lálẹ́ o máa sanwó ẹ̀. Èyí olórí burúkú gbogbo ẹ̀ máa frustrate life obìnrin. Ó lè frustrate life mi. Nǹkan tí màá ara tí màá fi ẹ́ dání yìí wọ́n kọ́ agbádùn mi. Tó ló ṣì ní ẹni.
Tó bá ti dé stage pé èèyàn ti pèrè àyàn lólóṣì olórí burúkú, time to go.
Onírìn òṣì lẹ́sẹ̀. Every time. Náà ti gbòòrò ọkọ lọ sí club lọ́jọ́ ẹ̀, mo dákẹ́, mo dákẹ́, mo ń wò ó. Ó ti ná ọ̀rẹ́ òfò, ó ti lọ́rẹ́ òṣì ní kúrẹ́rì. Lọ́jọ́ ń bó ṣe ayé káàkiri online, offline.
The guy has his papers. The guy has his papers.
Aláìlọ́pọlọ. Ìgbà tí mo sọ fún mi ẹ̀ lọ́jọ́ ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ o, òun ṣe bẹ́ẹ̀. Mo mọ irú ọmọ tó bí. Mo mọ irú ọmọ tí ìyá yẹn bí kò yé ìyá yẹn. Wọ́n máa rìn òṣì òfò lẹ́sẹ̀ tó bá gbà mí iṣẹ́ iná irọ́ ni. Tó máa bó tí lọ́ máa gbẹ́yìn òṣì káàkiri.
The guy has his papers. It's not because of papers. They say he has papers.
Á lò ní yù.
I'm talking to somebody already. He has papers.
Kájọ kò sí sìn. Tó náà lọ́rọ̀ gbọ́ ni. Ní ẹlẹ́ni.
Yeah, if Bumi wants to talk, we are ready to listen from her. I mean, we are ready to listen to her.
Opportunist ni ẹ, you are a user. Anytime tó bá ti ní ìdèyàn báyìí, ẹni yẹn máa wà important. Tó bá ti ní ìdẹ ẹni yẹn mọ́, ẹni yẹn kò wà irrelevant. Very useless human being.
Ah. Báwo ló ṣe máa ń easy káwọn èèyàn máa bú ọkọ wọn bẹ́ẹ̀ yẹn?
Oníranù onírìn òṣì lẹ́sẹ̀. Ó mú gbádùn fẹ́ là á mọ́mọ́.
Niyi family begged him not to marry.
Ọmọ méjì ń jà.
He refused.
Tó bá tẹ̀ ní nǹkan tó tí yẹn ṣe. Tẹ́pẹ́ kò ṣe pé ó gbogbo kan ló máa ń plan ṣá ni. Ó mú gbálẹ̀ ó fẹ́ là á mọ́mọ́. Tí bá sí ilé bó ṣe máa làgbálẹ̀ mọ́mọ́ yẹn nìyẹn. Very violent, very violent man. Kò mọ bó ṣe ń fi sùúrù ṣe kan. Àgbà tó bá push èèyàn tí ó bá push èèyàn tí ògiri òṣì tó fi máa ṣe yẹn olówó àlójú ẹ̀ ṣá ni. Amúgbálẹ̀ àlàmọ́mọ́. Ṣé mi lè làgbálẹ̀ mọ́mọ́ tiẹ̀ tó wà ní Nàìjíríà? Ó Ó mú ní ìgbálẹ̀ ó fẹ́ là mọ́ ọmọ yẹn. Ìbá tẹ̀ jẹ́ kó làgbálẹ̀ yẹn mọ́ ọmọ yẹn. Ìbá jẹ́ kó làgbálẹ̀ yẹn mọ́. Ìkà ni ẹ́. Ó ń differentiate ọmọ. Ó sọ fún mi pé mi differentiate ọmọ. Ọmọ méjì ìjà tó yẹ kó kọ́ àmì ìjókòó kí kó bèè lọ́wọ́ kí ló ṣẹlẹ̀. Bí ó wà bẹ́ẹ̀ gbà yẹn ni. Bó ṣe máa ṣe fẹ́mi náà ló ń tẹ̀ láti ṣe fáwọn ọmọ. You are fond of it. You always judge people. Were you there nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀? Ó kaṣọ òṣì sọ́run, ó lọ sọ́dọ̀ rẹ̀. Orí burúkú bá gbogbo wọn. Gbogbo yín ẹ máa ríran wò.
Ẹ báwo náà ṣe wá dọ́dọ̀ kábíyèsí?
Àwọn lórí burúkú gbogbo. Wọ́n á drop ẹ̀ sí, wọ́n á drop ẹ̀ sí títí tí kòkòrò á jẹ́ kí kòkòrò á get tẹ̀lé plate number ẹni yẹn lásán tí ìbá ti ní kó ba.
Ah.
Olórí burúkú.
Somebody said we know Aunty Adunni.
Onírìn òfò, onírìn òṣì lẹ́sẹ̀.
We know Niyi will take
Mara lẹ́dẹ̀ lámìdé ẹ
Adunni, we know Niyi will take Bumi back. They never born am well to say no to Bumi. Ah.
Onírìn ìyà, onírìn òfò. Mi lè jẹ́ kó ní kó wá da kó jẹ́ kó wá da kan síbí báyìí kí tó dí kí tó gbégbèsè lẹ lórí bí kò bó ti rí kó tí rìn òṣì lẹ́sẹ̀. Àwọn lórí burúkú tó dẹ̀ pọ̀ ẹ táyé tí wọ́n ti bàjẹ́ tó wáyàn fúnra mi ní jẹ́ kó ba tèmi jẹ́ mi báyìí. Sọ fún mo sọ fún ẹ ò gbọ́. Onírìn òṣò, onírìn òfò lẹ́sẹ̀.
Báwo náà ṣe dọ́dọ̀ kábíyèsí? Báwo ni divorce letter ṣe jáde? Àbí if kábíyèsí does not have anything to do with her, there shouldn't be reason for divorce certificate.
Olè olójú kòkòrò mímọ nǹkan tó ń wá káàkiri. Ó lọ sí TK Maxx, ó ń kó suit.
No, the guy has papers. The guy has his papers, Omoniyi.
Òpònú.
He has his papers. I just confirmed. They say he has his papers. It's not about paper.
Wọ́n fi ṣí ẹ ni.
Na mommy be this o.
Ìyá yẹn tí ló sọ̀rọ̀ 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 títí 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 níjẹta tí fóònù tí tẹlifóònù nọ́mbà tí kọ́ káàdì ìyá yẹn fi tán. Ò ní respect ìyá ẹ, ò ní respect fún bíi, ò ní respect fún yàn kankan, ò ní single respect. Ó ṣí ẹ ló wà lójú ẹ. Òfò tó fẹ́ máa ṣe káàkiri yẹn ni. Àwọn olórí burúkú tẹjọ kóra yín káàkiri.
How do you talk to your partner this way?
Ó wà bí iṣẹ́ náà, òfò níbi lọ́ọ́ máa rojọ́ òṣì káàkiri.
Kai. Ah.
Ẹlẹ́jọ́ ọkùnrin kùnrin, ẹlẹ́jọ́ òfò, ẹlẹ́jọ́ ìyà.
Obìnrin tó dẹ̀ ń kú fún nìyẹn, ó dà pé nǹkan tó fi tẹ̀yìn ọkùnrin nìyẹn. How do you talk to your partner this way? Wow. Even your children, you can't talk this way to your children.
Ah,
Children of today, no, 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 no. You can't even do that.
mi ọdún wọn sọ fún mi, èmi ni mo kọ etí ikú.
Even if he's sleeping around,
Wọ́n sọ fún mi pé nǹkan exactly nǹkan tó ní wàá máa ṣe lélẹ̀.
she can leave.
Mo ní rárá, ò lè ṣe bẹ́ẹ̀ sẹ́.
This insult is too much on a man, your husband.
Àgbà tó àgbà ẹlẹ́dẹ̀ tó bá ti gbé sórí ẹni, ó máa padà lọ wálẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí.
Ha.
Wọ́n sọ fún mi títí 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 pé bàbá ò lè fi ẹ́ lọ́kàn balẹ̀ pé fàwọ̀rajà ni.
Ẹ filẹ̀ kó máa lọ.
Oríṣiríṣiríṣiríṣi kan làwọn èèyàn sọ fún mi.
Leave the man now. Now, na fine guy for real.
Violent yẹn náà sọ fún mi pé wọ́n máa violent.
The guy fine die.
Mo dẹ̀ fi gbogbo ẹ̀, mo fi mọ́ra. Àgbà tó tẹ́ náà ni àjọ kù sínú ilé báwo bí wọ́n máa nísìnyí nínú ilé. Àwọn olórí burúkú yẹn tó ní tí wàhálà yẹn bá dé, oníkálukú láàmú ẹ ọmọ sọ fún ẹ. Gbogbo òṣì, gbogbo orí burúkú délé tó òṣìṣẹ́ tí mo ra, tí mo rẹkẹ, tí mo rò pé ó máa change, mo ṣe realize pé ò ní change. You just want me to die.
She's the same one that married the king. Òun náà là handle is the case.
Nǹkan tó fẹ́ nìyẹn, mi ìdẹ̀ nígbà fún ẹ. Olóṣì.
Ah.
Báwọn olórí burúkú ti sọ pé ẹ kí ló ń ṣẹlẹ̀?
Somebody said, "Mommy, please forgive your son."
Wọ́n ti mọ wọ́n ṣe ẹ ti ṣí fóònù ara yín, ẹ ti ń pera yín. Ṣe bẹ́ẹ̀ ti rọ́ọ̀dẹ̀ ń bìbà, ẹ ti rí mùmú rìtì.
Kábíyèsí cannot come and talk. No, kò possible. We are talking about a royal king. No.
Ìṣàsì Gbogbo nǹkan ẹ̀ ló máa plan, láti plan everything. A wá rò pé yàn gọ̀.
Why do you want to know my source?
I plan every single thing. A máa mẹ́mi níbi nínú ilé bíbá yẹn ní fóònù mi ò ṣiṣẹ́ láti July. Mo kò máa ń wò, mo kò máa ń ṣètò orí mi, mo máa ń dákẹ́ ni. Ó rò pé mi mọ bó ṣe ń lọ ni.
Níyì has called into the show. Ṣebí Níyì ló pè yẹn.
Everything, every single thing tí gbogbo yín tẹ̀ ń ṣe pátápátá ní mọ̀mọ́ ó wà lọ́wọ́ mi.
Daughter of Holy Ghost.
Mo kàn rẹ́kẹ́ ni. Màá ṣòyìn lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé mi ìgò. Àtàwọn ọ̀rẹ́ olórí burúkú tó lórí síta yẹn tó ń kọ́ ẹ. Mi lè jẹ́ kó tó kọ́kọ́ wá ju nǹkan sílẹ̀ sínú ilé bíbá.
Àwọn ọ̀rẹ́ ti forí gbọ́ta.
Torí mission ni pé kọ́ta mi kún sìn. That is your mission. Ìkà.
Ń bọ̀ ó yìí kún o.
Let's do what needs to be done.
Yeah, but we're doing it now.
Èwo dé ní wàá sọ̀rọ̀ wọn tó àti ọ̀dọ́ wọn. Lẹ́ẹ̀mẹ́ta. He will know everything about you. He's a Christian. And when he knows those things that we are hiding from them or something like that, they will be telling you, Adé láti lọ sọ fún mọ̀mọ́ ọ̀yà lọ́yà rẹ̀ ọ̀gá fún mọ̀mọ́ yẹn kìnìkan kìnìkan. Ẹ máa kọ́ sọ fún mọ̀mí, sọ fún mọ̀mí, ó ti di more than 10 times, ṣàánú mi, kìnìkan kìnìkan. They are not saying that tell your parents at all until it reach a certain level.
Okay, mo ti gbọ́ obìnrin, that's okay. But okay, mo ti gbọ́ ẹ.
Mi ò tí pè ìyàwó, mi ò tí bá ìyàwó yàtọ̀ sí mo níyàwó ìyàwó ní mi ò tí pè lórí fóònù rí. Ìyàwó Gbẹ̀ngà yàtọ̀ sígbà tí mo bá ṣe visa 2015, mi ò tí bá sọ̀rọ̀ lórí fóònù kí ni mo fẹ́ máa bá sọ. Because you want to talk to everybody, that's not what makes a relationship. It's what makes a relationship is what is between you and your boyfriend.
You understand? Ṣé o fẹ́ mi àti nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣé o fẹ́ èmi àti everybody close láti ilẹ̀.
Ó wà lórí kọ́ọ̀nù.
Èmi àti everybody close láti ilẹ̀.
Àárín àkúdà ní ọ̀rùn kankan. Yes.
Mo ní ṣé o fẹ́ nǹkan tó jẹ́ kí èmi àti wọn different ni pé ṣé o fẹ́ èmi àti everybody close láti ilẹ̀. O mọ̀ pé èmi jẹ́ ọ̀tún tó máa ń kóyàn mọ́ra láti ilẹ̀, everybody knows me. Right? And that these are part of what keep us going. Nǹkan tí mò ń tẹ̀ láti sọ fún ẹni pé mo kàn sí ìpè yà ní sùúrù.
When you ask anything from me, anything about you, I said no.
I'm not stressing, ní sùúrù. Kò lè gbọ́ tèmi náà.
Or you reason I said no. That is me. If you need anybody, I said no. But even the time thing I wanted to talk to you, it is me that initiated it. When I decide time to talk to this girl. Talk to this girl. There is never a time that we will carry his phone and say he wants to talk to you. Tí o ṣe ló initiate it. Because tí wọ́n ti dúró tí gbogbo ẹ̀ ò yé mi mọ́, tó dẹ̀ ń wò mí pé, "Ah, but this guy is not saying anything." I will ask them to talk to you. So none of them can just pick their call and just talk to you.
You understand that. My worry is ṣé kí n sọ worries mi fún ẹ. My worries ni pé èmi àti ẹ ò close bí ti tẹ́lẹ̀ mọ́. Ìgbà míì tí n bá pè é, ò ní gbàgbé.
Báwo la ṣe close wà ní Amẹ́ríkà, wà ní London, ló wá sí Nàìjíríà, ó rí mi lójú di nínú ní àkóso tẹ́lẹ̀.
Ṣé mo ṣáà ti bẹ̀ẹ́ náà?
This is another man.
Ṣé èèyàn ló sì bí ẹni ni?
Ibẹ̀ tó bẹ̀ mí, nǹkan tí mò ń sọ ni pé kó bẹ̀ mí yẹn kò kọ́ bá bẹ́ẹ̀ close.
Bàbá ogun rí èmi àti ẹ, ó bá ti máa ṣe tẹ́lẹ̀. Náà, ibù tí bá
Báwo la ṣe máa ṣe
This
pè é,
tẹ́lẹ̀?
is another man.
ní
Báwo la ṣe máa ṣe tẹ́lẹ̀? When there is nobody in your house, it's different from when there is no somebody in your house.
Ṣèbí èèyàn wà nílé nígbà yẹn tèmi àti ẹ close. Okay, ìgbà míì tí bá pẹ́, okay, lò jẹ́ ta lọ sí hospital sí. I didn't know. I was calling you, I was so so worried. Mo pè é kí ẹ ò gbàgbọ́ ẹ.
Mo ní
How do you want me to feel, Bùnmi? I don't like this.
kọ́ mi. Kí ló dé tó pè mí lẹ́yìn lánàá ní 2 o'clock ní òru 3 o'clock tó kọ́ mi?
Do you know I was, yeah, mo I said,
Máa gbọ́rọ̀ mi, máa gbọ́rọ̀ mi.
Mo máa stress ara ẹ̀ tí mo pé you are just stressing.
Me, I know when you have your own time, when he is around, you can't call for now because you understand, which is normal.
It's not,
You go think the one who lay and come and call because you still don't want some things to happen.
Ah,
I mean, so me, I still understand that. And you told me no softness is always around. You have told me before.
but lánàá, I wanted to call you.
So when you didn't call me, ordinary single day, my brother, me, ordinary single day, you was you call me several times.
while inside Niyi's house.
Yeah, I still understand that. There is no way you can get closer to somebody maybe time ṣì wà tó lè fẹ́ ẹni ẹ̀. Those are not things that make what makes things work are the things you got to do. When you do it, there is nobody, there is only people ṣe máa rí nìyẹn.
Okay, now, mo ní kó send number, account number ẹni ẹ̀, send me ní account number.
Idea tí
Let's start all these things. Tó bá ti rí pé mo ti ń ṣe, wàá mọ̀ pé kìí ṣe pé mò ń tàn, because lọ́kàn yín gbà mí, bí a
Account number. Account number.
to me now, to
ti lọ sí ìpè mò ń tàn, it's not like that.
me now, to anybody now, we are not doing anything. We have not started anything.
Ó náà mo ṣe ní kó send account number, so màá lè send owó so we can start.
Ẹ máa send ẹ̀ ìbí mi náà lóṣù ní kí send ẹ̀ ń sìn. Màá send ẹ̀ ń sìn bá bóyá ní kí send ẹ̀ náà látún sọ̀rọ̀ ẹ̀. So what I'm saying is that leave my sisters out of it o. Leave oníkàlù. Mi tí kọ́kọ́ ní ká sọ̀rọ̀ the last how many days, I don't know have a number. Ọkọ àti mo ní nọ́mbà àkọ́ àǹtí mi. Ó wá bá mi lẹ̀ lánàá lẹ́yìn ni wọ́n á pè mí. Wọ́n ní pé èso fẹ́ kí ni àìpẹ̀lẹ́ o. Ọkùnrin mẹ́ta kí ní ọ̀gá. Okay. Èmi náà dáhùn. Lẹ́yìn jù ní.
Èmi you are not close from before.
So why must they, am I a useless man tó yẹ pé màmá gbé fóònù ìyàwó mi fọ́ wẹ̀?
Ìgbà míì tó bá ti pè ẹ́, tó bá ti pè ẹ́, mi láì bó ṣe máa ń gbé aago mi, ó máa ń dùn mí gan.
Lẹ́yìn tí máa
Irú ìjẹta tó lọ sí hospital ṣe, you didn't tell me, I was calling you all through, you didn't pick it. So what happened with this?
ìwé náà kò ní bá mi lè gbé fóònù tó wọ́n á bá mi gbé fóònù ẹ̀.
Remember?
Difficult.
You understand?
So when I want to go to the hospital, I will make it call before I go.
No.
I can't even call.
No. Àmì sọ fún Débọ́lá pé kó pè mí o, ó mọ̀ pé mo ti máa wà worried, mo ti ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́ ìgbàgbọ́. Ah, Débọ́lá bá mi pè mí o, à ń lọ sí hospital o. Màá tí I will know what is going on.
Ìgbò ni bí wọ́n wá láti ilé ẹ̀dá bá mi ni. He came from his own house to meet me.
Okay. It's okay, bro. Ẹni tó rí mi lè dúró, mi lè wait láti jẹ́yàwó ẹ̀.
Ah,
Gbogbo mind mi ti kúrò bíbá. I'm telling you this.
ah,
Gbogbo àwọn nǹkan tí ò lọ́wọ́ sọ̀rọ̀ ni òun mú kúrò lọ́nà. Àwọn nǹkan tó yàn ń rò ó jù bẹ́ẹ̀.
Mo tí bá ti ń pè é ní ilé ẹ̀kọ́ máa gbàgbé, ó máa ń ṣe bákan. Wọ́n jẹ́ ká close bíi tẹ́lẹ̀ ní afẹ́ máa bára sọ̀rọ̀. A máa we dey happy on the phone. But now àwọn gbàgbé. Tí wọ́n ti pè é òní gbàgbé. I wasn't happy yesterday, but mo understand para ẹ̀ òyà ní ẹni tó fẹ́ sílẹ̀.
Let me relax stress ara.
it is finished.
Send account number yẹn.
Send account number. Ó lágbára. Ó yíkun o.
Ṣe wà Lámìdé, mo ti decide mo ṣe wà èèyàn tó bá fẹ́ pa life mi rẹ́, èmi gan ráyè láti pa life rẹ̀ kó ní kálukú mo ṣe ìráyè òṣì o. Ah,
Ṣe gbọ́dọ̀ dán o.
Ah, anybody tó bá ní kí n má ṣe tèmi, mo ṣe wà yìí, èmi kọ́ Lámìdé, gbà bí mo ṣe sọ fún ẹ.
Kì í ṣe wípé ọjọ́ yẹn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú àrìn mẹ́rin tó ní kálukú lọ sùn. Wọ́n kà mọ́ mi kí ni
Ọjọ́ yẹn.
láíláí ìráyè mo tẹ̀ ṣe wà yìí gan-an. Àdúrà tí mo ṣe ń gbà ní pé kọ́mọ náà má jọ ọlọ́mọ ó láàrin mi àti ẹ̀ woman neighbor mi, ó wá bá mi lẹ́nu. Ó ní, "Chris," ó ní, "Are you okay?" Ó ní, "I'm fine." Ó ní, "I hear your husband shout most of the time." Ìyẹn láàárọ̀ yìí.
Irọ́ ni.
Ó ló neighbor mi, ó ló òyìnbó yẹn, ó lóun máa ń fi pé ó máa wà lórí fóònù most of the time, máa wà lórí fóònù ní is always loud. Mo á sọ fún lẹ́yìn, mo ní, "Should I tell you something?" Mo ní, "This is what he does." Ó ní, ṣé mo wà lé? Mo ní mo wà lé. Ó ní mi ní dáhùn ni. Ó ní òun náà ti experience irú nǹkan bíi eléyìí. Ó ní ọkọ, ó ní violent person ni.
Ó ní nǹkan tó jù ń rí ìyẹn òyìnbó yìí. Ó ní nǹkan tó jù ń rí, ó ní nǹkan tó fi, ó ní tó bá dẹ̀ rí níta, ó ní wàá sọ pé èèyàn tán o. Máa ní ó ní náà ó ní mi ṣe kinní fún, ó ní mi ṣe fọlọ́pàá fún ìmí kan. Má ní mo ní mi fẹ́ kinní torí àwọn ọmọ àwọn ní òkè, ó ní ẹ ọlọ́run understand. Ó nígbà òníwé ẹ̀ máa expire. Wọ́n á ní mo ló máa expire next month. Ó ní kó nǹkan mi lọ́gbọ́n ọlọ́run neighbor mi funfun yìí. Ṣé kí n lọ sọ́dọ̀ ẹ̀ kó gbọ́ kó? Ṣé kí n lọ sọ́dọ̀ ẹ̀?
Irọ́.
Ó wá sọ fún mi, máa gbọ́, sọ fún mi.
Irọ́, irọ́ kò ní.
Ó ní tó bá jẹ́ òun, ó ní mi kí n má tẹ̀ bàjá sí i. Ó ní tí bẹ́ẹ̀ ni mo ṣe máa ṣe fún ní yes. Ó ní because ó ní gbogbo bó ṣe máa ń pariwo lòun máa ń gbọ́. Ó ní inú òun dùn sí. I'm telling you. Ó ní inú òun dùn sí bó ṣe máa ń ṣe. Ó ní ṣe ni kí n sọ pé mo ti ṣe, ó ní kí n má ṣe kankan. Ó ní ìbúdó, ó ní kí mi ìtẹ̀lé láti fọlọ́pàá fún. Wọ́n á ní mo ló ń track fóònù mi. Ó ní tí bá fẹ́, ó ní mo lè sọ fún ọlọ́run ọlọ́pàá já ní wọ́n nì tó jẹ́ pé ó ní ibi iṣẹ́ náà ti wá lọ bàbá ti já ní wọ́n nì.
Yé irọ́.
I'm telling you, òyìnbó yìí, olúwa bá mi wá kanlẹ̀kùn mi láàárọ̀ yìí. Ó ní òun gbọ́ ohun tó pariwo lánàá tó ń pé mo ignore ẹ̀ pa. Ó wá ní ó ní nǹkan tí ó ní tó wá dùn ní nǹkan tó máa ṣe. Ó ní ṣèbí tí ò tì yẹn tó ní wọn bí ó ní wọ́n tún wọn lẹ̀ fún, ó ní wọn bí dáa kó wá sí New Addington.
Yé
Ó ní wọ́n wọn ilẹ̀ fún, ó ní tó wá dẹ̀ rí wọn níta. Ó ní wàá rò pé èèyàn ni wọ́n o.
irọ́ gidi.
Ẹ ó ní tó wá rọ èèyàn tó wá rọpò ẹ̀ ń tà sí tó bá ṣe tó, ó ní wọn ní wọn sọ pé, "Ah, this one is a very nice person o." Pé wọn mọ̀ pé eléyìí pé baba ńlá wèrè ni o. Ó ní ṣe ní kí n ṣe bẹ́ẹ̀ pé mo ti ṣe o.
Yes, she's the one marrying the men.
Ó ní kí n má tiẹ̀, ó ní kí n má bàjá.
Yeah.
Mo ní ọdún pé mo lọ́sà pé mi sọ̀rọ̀. Ó ní má tiẹ̀ pariwo, ó ní má sọ̀rọ̀. Ó ní nǹkan tó máa ṣe máa ṣe. Ó ní kí jẹ́ kó wà nínú Ọlọ́run òyìnbó yẹn. Ó ní látìgbà tó ń fi mọ̀ mí tó ó ní
So the last video, the last audio we listened to that she was talking to that man.
òun mi ń ṣo ní.
That was the man she was talking to was her boyfriend. And this was happening at the time she was fighting with Niyi. That initial video we listened to, she was cursing Niyi out. So this other video, I mean audio, is the audio when she was talking to her boyfriend. At that time was when she was fighting Niyi. Say onírìnkùnrin ni, kò ń gbé kò jókòó sójú kan, kò ṣe kinní kan. Some people said maybe it's Kabiyesi, it's not Kabiyesi. Ó lágbára. When we watch this kind thing in movie, we go say na movie. You will wonder and be like, ṣó lè ṣẹlẹ̀ ṣá? But we are not saying she's guilty o. We listen. We are not judging.
Èmi mo ti ṣe wèrè fún rí. Ó ní apart from misunderstanding tó wà láàrin ìrìn àjò ń gbà yìí. Ó lè ní àti òun ní issue náà. Ó ní bọ̀ tó ní bọ̀ tó wọ́n ti wá kanlẹ̀kùn mi lọ́jọ́ kan nítorí kí n sọ fọ́kọ mi pé kó máa lower voice tó bá ti wà lórí fóònù. Ojú tì mí lọ́jọ́ ẹ̀ lámì dé. Not told you. Ojú tì mí lọ́jọ́ yẹn. Kí èèyàn wá sọ fún ẹ sì pé kó sọ fún Jasper kó máa lower voice tó bá wà lórí fóònù.
Can you imagine?
Báwo tí máa fi hàn?
Nípò a ti máa gbọ́ gbogbo tó lọ lórí.
So nǹkan tí wọ́n ṣe ni. So lọ́kàn bí mo ṣe wà yìí, lọ́kàn ara mi. Mo rí láàárọ̀ tó join, ó join Gist Lover, ọkùnrin kùnrin.
Ah.
Ó join Gist Lover lórí àwọn nuisance wọn ìjọ ìyẹn ní ìyẹn wọ́n sọ̀rọ̀, ó kọ́, ó ní ìyàwó òun ṣe dáadáa tẹ́lẹ̀, kò ṣe dáadáa mọ́. Àwọn èèyàn kan mo náà gbọ́ tó ń sọ pé kí ó ṣáà ní nǹkan tó rí kinní kan wá ní à ìbọ̀kan wá sọ fún bọ́kàn náà sọ̀rọ̀ tó bá jó òun ni òun á ti ṣòṣì kinní kan, òun á ti gbé obìnrin, òun á ti ṣe kinní kan kinní kan. Ìyẹn ní ìyàwó ò jẹ́ kó fọwọ́ kàn yẹn, ìyàwó ò jẹ́ kó fọwọ́ kàn kí wọ́n lọ ṣiṣẹ́ nílé yẹn. Ọmọ múra ẹ, ọmọ ṣe kinní kan.
Irọ́ ni.
I'm telling you, láàárọ̀ mo ń gbọ́ mo àṣàlẹ̀ mú wa ní kíláàsì mi tó pariwo, àwọn ọmọ kíláàsì mi wá ní bí ó ní, "Please, Christy, mute yourself," because I was talking to the lecturer. Wọ́n á ní pé, "Christy, mute yourself." Wọ́n ní, "We can hear you." Ojú ti tì mí lẹ́yìn.
Mo ní máa send ẹ̀ sọ́dọ̀. Mo ní it's not me that was shouting. But mi sọ ni mo ní I'm sorry. Mo ní it's not me. Mo ní we know it's not you, it's not you because it's not your voice. Kí ló pariwo tó ń gbó lórí bẹ́ẹ̀dì? Yé mo sọ fún ẹ tí màá ti wà nílé ẹ̀mí gbóhùn ọkọ rẹ̀ àti wá sọ fún mi pé ọkọ ẹ̀ wà nílé.
Ọkọ mi wà nísìnyí. Òun ń ṣoúnjẹ fún.
Àdàfọ̀ tó bá jẹ́ lè ní Lámìdé.
Ọkọ mi wà nísìnyí, mo ń ṣe.
Kí ló máa gbó? Kí ló máa pariwo?
Mo ń ṣe kékeré kan bíbá tí máa ṣe fún ọ̀sẹ̀ torí mo ń ṣiṣẹ́ lọ́wọ́.
Kí ló máa pariwo? Kí ló máa pariwo? Láti ìgbà tí mo ti lọ drop Adémídé láàárọ̀ láti bí seven something, because àpé bí 8 o'clock mo kúrò ní tó wọ́n kọ́ mo kọ́kọ́ lọ ra kíní fún ní Lidl. 3 minutes to 8 mo lọ sí Lidl, mo lọ ra chocolate fún Adémídé. Láti ìgbà tí mo ti kúrò nílé ló ti wà lórí fóònù. Orí fóònù yẹn ló wà títí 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 tí dànkan bíi no títí dá to one tó fi ń lọ bí iṣẹ́.
Mo fi délé.
Online video, online chat ló máa join. Sórí ó wá ní lady kan tó join wọn, wọ́n pè yẹn ní sórí mi, etí mi gbọ́ ọ̀gàn. Wọ́n pe gẹ́ yẹn ní kí ló dé forúkọ Regina. Wọ́n ní òun bó ṣe wà yìí o, ó ṣàṣọ pé ọkọ òun pé tọkọ bá ṣe wèrè tó bá ti wọ́n ẹ̀ lẹ́ẹ̀kínní ẹ̀kejì fóun náà ṣe babaláwo. Ó lẹ́yìn ó ní àwọn ọkùnrin kan máa ń fi pé àwọn obìnrin ṣe wèrè. Ó ní obìnrin ò fẹ́ kí léun dàrú o. Wọ́n lóbìnrin tó bá ti ń ṣe wèrè yẹn kó wádìí dáadáa. Ó ní nǹkan tí bọ̀bọ́ yẹn ti ṣe fún mi o. Bí ó lédè yẹn sọ̀rọ̀ yẹn, mo kàn rẹ́rìn-ín mi sọ̀rọ̀. Mo ṣáà gbọ́ ọkàn tó ń sọ, èmi sọ̀rọ̀, mo wá mute aago. Kò jẹ́ kí n listen sí gbogbo nǹkan tó ń sọ ní class àfìgbà tó lọ ní to one.
Can you imagine?
Ṣọ́kọ nìyẹn. Lámìdé, mo dákẹ́, mi sọ ha ó ti ta lára lálẹ́ àná. Ó dé lálẹ́ àná o, tó ń bẹ̀ mí, ẹ má bínú náà. Mo ní tọ́wọ́ yẹn bá mi ṣé kí lè kò mí. Mo ní ṣé mo kò tí mo kò máa sọ fún ẹ jọ torí Ọlọ́run, this is to 12, mo fẹ́ sùn. Má pariwo lè lé lórí mi báyìí o. Mo sọ fún ẹ sìn o.
Mo fi Ọlọ́run bí bẹ́ẹ̀.
Ó tọ́ ni. Mo ní màá pariwo lè lé lórí wá ti bẹ̀rẹ̀ sí lu ẹ̀kọ́ tó rí pé ò jalè. Mo ní mo sọ fún ẹ, má mo ṣe wà má disturb me o. Ṣáà má dárúkọ mi jọjọjọjọjọ, please. Bó ṣe sùn lọ nìyẹn. Mo ní màá pariwo lè lẹ́ lórí, wọ́n á ti lù ẹ́ gidi ẹ́ kó tó di pé o ò jalè o.
Nǹkan tó mọ̀ pé kò jalè.
Màá bá ẹ pa kúṣòro tó wà lára ẹ. Sọ fún yín sí wọn. Ó ní obìnrin wo, ó ní irú ìyàwó wo lèèyàn máa ní báyìí tóun lè fọwọ́ kọ ìyàwó òun, tóun lè ṣe kinní kan.
Ó ga o.
Nonsense.
Ọmọ òun ọ̀pọ̀ tó ti ṣe.
Ògbó ó ní bóyá èmi máa bẹ́ẹ̀ bọ́wọ̀ pé mo ráyè òṣì ẹ̀.
Tó bá wà dáadáa ní láti máa ṣe gbogbo yẹn lọ. Ìwọ́n náà lè ti try, bàbá parọ́. Mo ti try.
Ìwọ tó bá ní mi kí
Somebody said someone that was shouting and cursing now telling her friend that she didn't say a word. Ó yẹ jẹ́ a máa gbọ́ lọ.
ẹ̀kọ́ náà tún gbé láti bẹ̀.
Mo ń tọ́jú, mo ń tọ́jú ẹ̀.
Ó lágbára.
Wàá ṣe oúnjẹ, wàá ṣe wàhálà ilé àgbà tó dé wàhálà ilé ìwà ṣe wàá ṣe àhá.
Ẹ̀
Àhá.
lẹ́yìn kan pè mí sí Juliet.
Àhá.
Ẹ̀ ó mọ kó tó tọ̀ wá rí irritate mi jù. Ó ní mi kì í so oúnjẹ. Lámìdé, tó bá wá sílé mi sìn, wàá dún oúnjẹ tó sì wà ní freezer mi.
Wọ́n ṣòro nìyẹn, àní oyún stupid question ó di ọ̀rọ̀ ó lè sọ jáde. Ọ̀rọ̀ stupid ló sọ jáde sí ọlọ́dẹ̀ mi. Táwọn ọ̀dọ́ rẹ̀ fún èmi àbẹ́lò mi, èmi àbábí.
Àbí ó ṣàgbọ́ tí mo tó ẹ̀
Bàbá sọ ń ta ẹ̀ àṣẹ.
ó lé mi ò sóúnjẹ, mi ò sóúnjẹ.
Ìyá mi máa ń jà síjà yìí.
Kí ọ̀kan lọ sọ fún mọ́mì, kí ọ̀kan lójú mọ́mì pé mo mi ò sóúnjẹ sílẹ̀.
Bàbá mi bá jà.
Kò ṣe orí kan sọ, ó ti rojọ́ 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 rojọ́, kò rí nǹkan kan sọ mọ́.
Bàbá mi bá jà.
Nonsense. Ah, mo wò ó, máa ń gbìn mọ́ ọkọ tí mo lè fi wé because gbogbo nǹkan tó ti ṣe sí mi yẹn, especially my mother. Odidi ọdún 2 ni mi fi bá ìyá mi sọ̀rọ̀. Ìyá tó dẹ̀jẹ̀ lómi lórí. Ìyá mi, ìgbà tí mo fẹ́ ṣe WAEC, daddy ti ṣọ́ lọ tipẹ́. Ìyá yìí ló lọ taṣọ ẹ̀ àti gold wọn.
Bàbá Ayé ìyá nìkan lè tẹ̀yàn.
Ẹ daddy mi ti ṣán lọ tipẹ́, mummy ló lọ ta gbogbo gold wọn. Kí ni sanwó school, kí lè ṣe, kí lè ṣe. Tí ìbá lọ sí school lẹ́ni, ṣó lè fẹ́ mi ni? Ṣó lè fẹ́ àdẹ́fà shop ni?
Tí ò bá tiẹ̀ dúró dáadáa òde obìnrin, kò ní payọ sí ẹ̀.
Ah,
Someone said, hold on. I guess Niyi did not record his own side when talking. Fear people with pinch who will pinch you and record your reaction. Kabiyesi should come and carry his olori o. Make I no buy another. Make I no buy another person. She tarnishes the man everywhere because she feared her friends could snatch him. Ah.
Ọkọjọ́ lọ́ba lọ kọjá.
Yes now. Ìka ni. Ó wá sọ fún mi pé èmi lo eyelashes. Mo sọ fún lady yẹn, woman neighbor yẹn nígbà tó wá kanlẹ̀kùn. Mo ní the one of the problem is I'm using eyelashes.
Ọmọ woman ní àgbàlagbà kan, woman tó wá fẹ́ ọ̀dọ̀ mi yẹn.
Which one?
Ọjọ́ Saturday.
Ẹ mo rí tó dúdú yẹn.
She's 50, 56 or 7. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti gbà appointment.
That woman tí mo rí lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti lọ gba appointment lọ́dọ̀ girl tó ń ṣe lashes fún wa. Ó ti lọ gba appointment.
Àbí
Ó ti lọ ṣe, ó ti fóònù mi gẹ̀, ó ti lọ ṣe kinní ẹ̀.
Joshua bá book appointment gan lọ́la. Torí ọ̀túnla yẹn, bóyá lọ́túnla.
Ó ní láti ṣe kinní. Ó mọ màmá kan báyìí, màmá yẹn six, àti káyọ̀dé 60. 60.
Ìyá tọ́jú ara ẹ̀.
Àti ẹ̀ náà raṣọ, àti ẹ̀ náà nísìnyí. Lashes ẹ̀, ó ti sọ fún sẹ́mi kí ni pé kí báwọn ṣe, kí báwọn get girl tó ṣe eyebrow.
Àbí
Àti
ìyá láti tọ́jú ara mi mọ̀ṣọ́rọ̀ eléyìí. Tó bá ti rí mi báyìí tí mo gbé àwọn kan ń ṣojú mi ní bathroom, wàá ti rójú. Ìṣòro mi ná, èmi mo ti mọ̀ pé mo ti gbọ́ ẹ̀ one thing.
Bọ̀bọ́ yóò
Torí nǹkan tí máa ṣe, ò bá forí ẹ̀ gbálẹ̀, má kọjá lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ni. Òun náà mọ̀ pé òun bí ìyá láyà ìyá àti bàbá àti bàbá àti ìyá àti bàbá ẹ̀ dáa.
ha.
Kó wá dúró síwájú nǹkan mi ní kọjá. Àbí kó gbọ́wọ́ ẹ̀ sókè báyìí kó ní òun fẹ́ gbá mi, ó ti mọ̀ pé òun ti dọjọ́ kú.
Báwo ni ìyálòdì tí wọ́n ti book ibi tó máa bùwẹ̀ fún wọn yẹn tó máa ń ṣí ara yẹn.
Àbí
Orí ìyá yẹn tó bá fojú tó bá jẹ́.
ìyá láti tọ́jú rẹ̀ lámìdé. Ilé àmúdá ayé àgbégbóná.
Bọ́ ìjọba pásítà mi lára bó ṣe wà.
Ah,
This is the exactly rotten life most people live in abroad.
Kò jọ́.
There are many unbelievable stories with our
Kò jọ́.
Ó lè máa paint ara ẹ̀ dáadáa.
people. Wọ́n ti lajú àlà sódì.
Tí máa kọ́kọ́ dé Nàìjíríà, táyé ẹ̀ bá yọ Lámìdé, máa kọ́kọ́ lọ wẹ̀ náà, tí máa dé ní 9 sí i, tí máa dé ní 9, torí máa dé ní 8, bí on the 9 tí máa lọ ṣe àwọn ọmọ yẹn.
Ẹ dúró. Mo fẹ́ ka comment kan ni. Somebody said, "Best of me, but you know she once helped Niyi before all this happened. I don't want us to be biased." Ṣé òun ló gbé Niyi wọlé ni? Is she the one that took Niyi to UK? Because of course, she seems like the one always in charge of her relationship in every way from what we are seeing. They are both wayward. Okay, both she and Niyi are wayward. Then why did she go back to Niyi? Why did she now go back to Niyi again? Why did she leave Kabiyesi? Those are the questions that we should be asking. Kabiyesi is the third or fourth husband. Why did she leave Kabiyesi? She has kids for about three men or so. Why did she go? Why did she leave Kabiyesi again? Who did the divorce paper? Why did she go back to Niyi? Why is Niyi comfortable, finding it very easy to accept her back? That is should be the concern of anyone. Why is Niyi finding it very comfortable to the extent Niyi is even ready to fight Kabiyesi? Niyi said they will go to court, they will sue Kabiyesi to court for the divorce. She brought Niyi to UK. I think she went back to Niyi because it's easy to control. I'm talking from experience. Kabiyesi did not allow her. They said, you see, if you look at what we are listening to, compare it to what I said earlier and what I read on the updates I was sent.
They said the problem with Kabiyesi, she was okay with Kabiyesi until the Kabiyesi was ready to bring her wife. I mean, the former wife. And she said no. According to, as I was told, she said she doesn't want, she has to be the one in charge. Except the wife that is coming will see her as the senior Olori. That was where the problem started from. Then what did she forget with Niyi? That she went back to Niyi. Somebody said, I bet he never recorded his own screaming scenes that the neighbor had, not supporting anyone. I fear àwọn recorder ayé. You are right there. A gbọ́ tí àgbóhùn Niyi lóòótọ́, especially from the first and the second audio. Àgbóhùn yìí Niyi, she was the only one talking. And even at that, let's assume Niyi did not even respond. Okay? Or let's assume Niyi did not record his own part. What was coming from her mouth, from a wife to the husband, was too much. If it has gotten to that stage, come máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Look at all the words she was saying. Wo bó ṣe ẹ wo adúrú ọ̀rọ̀. See the way she was talking, like she was talking to her baby. I don't know when you joined us. Maybe you listened to the video audio from the beginning. See the way she was talking, like she was talking to her baby. Ọkọ ẹ̀ ní now. Báwo lobìnrin ṣe ní gut àti confront ọkọ ẹ̀ sọ̀rọ̀ yamayama bẹ́ẹ̀ yẹn? Anyway,
The 9 tí bá lọ ṣe àwọn ọmọ yẹn.
Niyi used her. Okay, hold on.
Ká book
Hold on. Somebody said Niyi used her and she wants to pay back. That was what caused wahala. She wanted to be the senior Olori. They said Kabiyesi said, no, this is the woman that was there before you. We only had issues and she's back. She said no. Except that one can agree to be the second and the junior Olori. Then that was where the problem started from, and they asked her to leave. If you listen to the way she was talking, she was talking like Niyi was her son. Even your son, I can't talk to my children that way. The day I will talk to my man that way, a lè fẹ́ra mọ́ nìyẹn. Kò sí nǹkan kan mọ́ nìyẹn, ó ti bá tiẹ̀ lọ. Màá wá ṣẹ̀ṣẹ̀ fún change. Mo lè wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. But that not when I'm still with him, we are still together. No, I can't. I don't know. Second kìíní tá à ń gbọ́ yẹn dà.
Tí bá lọ ṣe àwọn ọmọ yẹn.
Sharp sharp ká book ká ṣe.
Ká book ẹ káyọ̀wẹ̀
Kọ́kọ́ ṣe kan kó tó dé, àṣewá ṣe kejì.
ẹ ẹ̀hẹ́n. Bá mi book another one. Sorry, mo ti decide like ṣé mo sọ fún ẹ láti kékeré, láti how many wọ́n rí pé láti bíi January sí mo ti gbòòrò inú wàá mo kàn decide lọ́jọ́ kan pé wá Olúwàbùnmi kò mà síyàn tó ń bọ̀ ẹ̀. £1,000 tó ń fún mi, stress is like £200,000 ló ń fún mi. £1,000 yẹn kò ní mí sí mi. Wàhálà tí mo ń ṣe fún gan ó ju 1,000. Lady kan pè mí lẹ́ni, Juliet, ó máa bá mi tọ́jú àwọn ọmọ mi tẹ́lẹ̀. Ó ní Christy, ó lóun wálé, ó ní ibi tó ń gbé, ó ní èèyàn tó nílé, ó ní ó sọ pé òun increase ilé òun, pé òun wálé. Mo ní how many bedroom? Mo ní one bedroom flat. Mo ní èlò lòun sọ ń bọ̀ ní 1,200. Mo ní one bedroom flat. Mo ní báwo ló ṣe ń ṣe? 1,200 ló lòun san one bedroom flat, self contained.
Jésù.
Ó ní 1,200 side, ó ní side area ṣé Westminster area, Central London. Ó nítorí bẹ́ẹ̀ ló ń ti ń ṣiṣẹ́.
Mo ń sọ ẹ. Who will finish? You not doing anything now. Where is your upstairs or downstairs?
Mo kúkú wọ̀ wà tọmọ ẹ̀. Ọmọ láṣọ, kí ló ń ṣẹlẹ̀? You okay? What happened to you and your mom? Oh girl. Lady ẹ̀ sọ, ó ní tí bá lè bá òun rí lé ní
Oh shoot. Sorry.
Lady ẹ̀ sọ, ó ní tí bá lè bá òun rí lé ní area bíbá yìí. Ó ló mọ̀ pé ó ló máa wà cheaper.
Yem, yem, you say action begets reaction. I agree with you. You are very right. Something must have triggered her for real, for real. Okay? Then what is she looking for again? Why did she leave Kabiyesi to go back to Niyi? Kí ló gbàgbé sọ́dọ̀ Niyi? The same Niyi tó ń ṣépè fún.
The same Niyi tó ń fún ní different orúkọ. Why did she have to, what does she want to go and do with Niyi? What is she finding with Niyi again after she left him to go and marry Kábíyèsí? Ah. Ọlọ́run má yẹ kí kan para wọn nínú àwọn méjèèjì.
Wọ́n ní bó tẹ̀ jẹ́ 900. Lámìdé, one bedroom flat. Lady ẹ̀ ready láti sọ £1,000.
Ọmọ òun.
Very toxic relationship, very toxic.
Ṣé mo fẹ́ ká lọ sí gáràjì ẹ̀wà fún àárẹ̀ tiẹ̀?
Mo wá rántí, mo ní àwọn Lámìdé dẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi pé kí n ṣe gáràjì mi o. Ah! Eléyìí wọ́n sùn nílé ọ̀fẹ́, ó ń jí nílé ọ̀fẹ́.
Ah!
Ọkọ̀ kékeré. Ọlọ́run.
Did you hear? Let me take it back a little bit.
Tó máa bù fún wọn yẹn tó máa ń ṣí ara yẹn.
Àbí?
Orí ìyá yẹn tó bá fojú tó bá jẹ́.
Ní láti tọ́jú rẹ̀ Lámìdé. Ilé àmúdá ayé àgbẹ̀ gbóná.
Bọ́ ìjọba pásítà mi lára bó ṣe wà.
Ah!
It's good to be patient.
Òjọ́.
Ah!
Òjọ́.
Á lè máa paint
Immediately she was talking about her garage. I was like, your garage or our garage?
ara ẹ̀ dáadáa. Tí máa kọ́kọ́ dé Nàìjíríà, táyẹ̀ ẹ̀ bá yọ Lámìdé, máa kọ́kọ́ lọ wẹ̀ náà, tí máa dé ní 9 sí i, tí máa dé ní 9, torí máa dé ní 8, bí on the 9 tí máa lọ ṣe àwọn ọmọ yẹn.
Ṣe sáré tó lò. Sharp sharp ká búkú ká ṣe.
Ká bú ẹ, ká lọ wẹ̀.
Ṣé kọ́kọ́ ṣe kan kó tó dé, àti wá ṣèkejì.
Ẹ ẹ̀hẹ́n. Bá mi book another one. Sórí, mo ti decide ní like, ṣé mo sọ fún ẹ láti kékeré, láti how many, wọ́n ní pé láti bí January sí mo ti gbòòrò, you know why? Mo kàn decide lọ́jọ́ kan pé wá Olúwàbùnmi. Kò mà síyàn tó ń bọ̀ ẹ̀. £1,000 tó ń fún mi, stress is like £200,000 ló ń fún mi. £1,000 yẹn kò ní mí sí mi.
Ah,
Wàhálà tí mo ń ṣe fún gan ó ju 1,000.
ẹni sùúrù, ó dà pé mi ò ṣe dáadáa.
Lady kan pè mí lẹ́ni Juliet, ó máa bá mi.
So after all, ní yóò gbélé ọ̀fẹ́. Ẹni sùúrù, ó dà pé mi ò ṣe sí sẹ́yìn dáadáa.
Òun tó bá ní mi ìṣe àìkú náà tún gbé láti bẹ̀.
Òun tọ́jú ẹ̀, wàá ṣe ń jẹ wọ́n pé wàhálà ilé àgbà tó dé wàhálà ilé ìwà ṣe wàá gbà á.
Ẹ ẹ ẹ lady kan pè mí sí Juliet. Ẹ ó mọ kó tó tó wá rí irritate mi jù, ó ní mi kì í so oúnjẹ. Lámìdé, tó bá wá sílé mi sìn, wàá dún oúnjẹ tó sì wà ní freezer mi.
Wọ́n ṣòro nìyẹn, ayé olóòtú stupid question wọn bí ọ̀rọ̀ wọn ló sọ jáde.
Níyì ń fún lówó, ẹ jẹ́ ká gbọ́ dáadáa, àfi farabalẹ̀ gbọ́.
Ọ̀rọ̀ stupid ló sọ jáde sí ọlọ́dẹ̀ mi. Tàbí ẹ̀rọ èmi àbẹ́lò mi,
Remember, she has other children from other
Àbí
èmi àbábò.
marriage living in the home too.
ó ṣàgbọ́ tí mo tó ẹ
Bàbá kan ta ẹ̀ àṣẹ.
Niyi married her as a single mother.
ó lé mi ò sóúnjẹ, mi ò sóúnjẹ. Ah, kí ọ̀kan lọ sọ fún mummy, kí ọ̀kan lójú mummy pé mummy ò sóúnjẹ sílẹ̀.
Ìyá mi máa ń jà síjà yìí. Bàbá mi bá jà.
Kò ṣe kò rí nǹkan sọ, ó ti rojọ́ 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 rojọ́, kò rí nǹkan kan sọ mọ́.
Bàbá mi bá jà.
Nonsense. Ah, mo wò ó, máa ń dùn mọ́ ọkọ tí mo lè fi wé because gbogbo nǹkan tó ti ṣe sí mi yẹn, especially my mother. Odidi ọdún 2 ni mi fi bá ìyá mi sọ̀rọ̀. Ìyá tó dẹ̀jẹ̀ lómi lórí. Ìyá mi, ìgbà tí mo fẹ́ ṣe WAEC, daddy ti ṣọ́ lọ tipẹ́. Ìyá yìí ló lọ taṣọ ẹ̀ àti gold wọn.
Bàbá bàbá gbogbo ayé ìyá nìkan lè tẹ̀yàn.
Ẹ daddy mi ti ṣọ́ lọ tipẹ́, mummy ló lọ ta gbogbo gold wọn. Kí ni sanwó school, kí lè ṣe, kí lè ṣe. Tí ìbá lọ sí school lẹ́ni, ṣó lè fẹ́ mi ni? Ṣó lè fẹ́ àdẹ́fà shop ni?
Tí ò bá tiẹ̀ dúró dáadáa òde obìnrin, kò ní payọ sí ẹ̀.
Ah,
Ó máa kọjá ọlọ́pàá lọ kọjá.
yes now, ìka ni. Ó wá sọ fún mi pé mi lo eyelashes. Mo sọ fún lady yẹn, woman neighbor yẹn, nígbà tó wá kanlẹ̀kùn. Mo ní the one of the problem is I'm using eyelashes.
Ọmọ woman ní àgbàlagbà kan, woman tó wá fẹ́ ọ̀dọ̀ mi yẹn.
Which one?
Ọjọ́ Saturday.
Ẹ mo rí tó dúdú yẹn.
She's 56 or 7. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti.
That woman.
Mo rí lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti lọ gba appointment lọ́dọ̀ girl tó ń ṣe lashes fún wa. Ó ti lọ gba appointment.
Àbí?
Ó ti lọ ṣe, ó ti fóònù mi jẹ, ó ti lọ ṣe kinní ẹ̀.
Joshua ló bá book appointment gan lọ́la. Torí ọ̀túnla yẹn, bóyá lọ́túnla.
Ó ní láti ṣe kinní. Ó mọ màmá kan báyìí, màmá ẹ̀ six, àti Kẹ́hìndé 60.
Ìyá tọ́jú ara ẹ̀.
Àti ẹ̀ náà raṣọ, àti ẹ̀ náà nísìnyí. Lashes ẹ̀, ó ti sọ fún sẹ́mi kí ni pé kí báwọn ṣe, kí báwọn get girl tó ṣe eyebrow.
Àbí?
Àti
Ìyá láti tọ́jú ara mi mọ̀ ṣòro eléyìí. Tó bá ti rí mi báyìí tí mo gbé àwọn kan ń ṣojú mi ní bathroom, wàá ti rójú. Ìṣòro mi ná, èmi mo ti mọ̀ pé mo ti gbọ́ one thing. Torí nǹkan tí máa ṣe, ò bá forí ẹ̀ gbálẹ̀, máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ni. Òun náà mọ̀ pé òun bí ìyá láyà ẹ̀, ìyá àti bàbá àti bàbá àti ìyá àti bàbá ẹ̀ dáa. Kó wá dúró síwájú nǹkan mi ní kọjá.
She's so abusive. I mean, insultive.
Àbí kó gbọ́wọ́ ẹ̀ sókè báyìí kó ní òun fẹ́ gbá mi, ó ti mọ̀ pé òun ti dọjọ́ kú.
Àbáwọn ṣe sọ.
Báwo ni ìyálòdì? Ìyálòdì ti lọ, wọ́n ti book ibi tó máa wò fún wọn yẹn tó máa ń ṣí ara yẹn.
Àbí?
Orí ìyá yẹn tó bá fojú tó bá jáde.
Ní láti tọ́jú rẹ̀ Lámìdé. Ilé àmúdá ayé àgbè gbóná.
Bọ́ ìjọba pásítà mi lára bó ṣe wà.
Ah,
Kò jọ.
ah.
Kò jọ.
Ó lè máa paint ara ẹ̀ dáadáa. Tí máa kọ́kọ́ dé Nàìjíríà, táyé ẹ̀ bá yọ Lámìdé, máa kọ́kọ́ lọ wẹ̀ náà, tí máa dé ní 9 sí, tí máa dé ní 9, torí máa dé ní 8, bí ọ̀dì 9 tí máa lọ ṣe àwọn ọmọ yẹn. Ká bú ẹ, ká lọ wẹ̀.
Kọ́kọ́ ṣe kan kó tó dé, àṣọ ṣèkejì.
Ẹ̀ ẹ̀hẹ́n. Bá mi book another one. Sorry, mo ti decide ní life ṣé mo sọ fún ẹ láti kékeré láti how many wọ́n rí pé láti bíi January sí mo ti gbòòrò inú wàá mo kàn decide lọ́jọ́ kan pé wá Olúwàbùnmi kò mà síyàn tó ń bọ̀ ẹ̀. £1,000 tó ń fún mi, stress is like £200,000 ló ń fún mi. £1,000 yẹn kò ní mí sí mi. Wàhálà tí mo ń ṣe fún gan ó ju 1,000.
£1,000.
Lady kan pè mí lẹ́ni Juliet, ó máa bá mi tọ́jú àwọn ọmọ mi tẹ́lẹ̀. Ó ní Christy, ó lóun wálé, ó níbi tó ń gbé, ó ní èèyàn tó nílé, ó ní ó sọ pé òun increase ilé òun, pé òun wálé.
So kò gbélé ọ̀fẹ́ ń gbà yẹn náà.
Mo ní how many bedroom? Mo ní one bedroom flat. Mo ní èlò lòun tó ń bọ̀ ní 1,200. Mo ní one bedroom flat. Mo ní báwo ló ṣe ń ṣe? 1,200 ló lóun san one bedroom flat, self contained.
Jésù.
Ó ní 1,200. Side, ó ní side area ṣé Westminster area, Central London. Ó nítorí bẹ́ẹ̀ ló ń ti ń ṣiṣẹ́.
Who you finish? You not doing anything now. Where is your upstairs or downstairs?
Mo kúkú wọ̀ wà tọmọ ẹ̀. Ọmọ láṣọ, kí ló ń ṣẹlẹ̀? You okay? What happened with you and your mom? Oh girl. Lady yẹn sọ, ó ní tí bá lè bá òun rí lé ní area bíbá yìí. Ó ló mọ̀ pé ó ló máa wà cheaper díẹ̀. Ó ní bó tẹ̀ jẹ́ 900. Lámìdé, one bedroom flat.
Somebody said from the 1,000 that Niyi gives, she gives her boyfriend.
Lady ẹ̀ ready láti sọ £1,000.
Abi, maybe she was trying to send money to the boyfriend.
Ṣùgbọ́n bá ká lọ sí gáràjì wà fún àárẹ̀ tí
Mo wá rántí, mo ní àwọn Lámìdé dẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi pé kí n ṣe gáràjì mi ni o. Ah, eléyìí wọ́n sùn nílé ọ̀fẹ́, ó ń jí nílé ọ̀fẹ́.
wọ́n bá fi ṣe ọlọ́run.
Ó ń san 1,000, so kò gbélé ọ̀fẹ́ náà.
Ó tẹ̀lé sí stress. Kò ní sí stress rárá.
Back in, 'cause I'm telling you, back in the remortgage nsìn, back in remortgage.
Lórúkọ yẹn, tó bá kọ́kọ́ kílẹ̀ ibẹ̀ yẹn lọ. Moses wá òpè Moses. Wàá ra shed yẹn wọ́n tà ní ẹgbẹ́ àdúgbò. O lè rí nígbà nǹkan bí abẹ́ wọn fi. Ọkọ̀ kọ́ ọgbọ̀n rẹ̀ sínú shed yẹn. Moses á clean gbogbo bẹ̀ yẹn. Tó bá clean ẹ̀ tán, wàá wá jẹ́ mo ní bọ̀bọ̀ kan bíbà. Wàá kọ́kọ́ wàá máa mú ṣe díẹ̀ díẹ̀ ni.
Wọ́n kọ́kọ́ ṣe insulation ibẹ̀ yẹn. Ó ní láti fọ́ bẹ̀ yẹn. Ṣé mo pé ibẹ̀ wọ́n ti bó ṣe ṣe bẹ̀ yẹn pẹ̀lú storage yẹn lẹ́yìn yẹn.
Okay.
Bóyá bí bọ́ọ̀lù ẹyọ kan yẹn ló máa já wọn tó yẹ.
Okay. Okay.
Àwọn àmúṣe díẹ̀ díẹ̀ wá ṣe plastering. Tó bá ṣe plastering, wá ṣe insulation.
Okay.
Tó bá ṣe insulation, àwọn ẹ̀ tó máa ṣe window. Àwọn ẹ̀ tó máa ṣe plumbing. Bó ṣe máa ṣe díẹ̀ díẹ̀ nìyẹn.
Yeah.
Because tó bá ní kó tún remortgage.
Ó tún máa hard mọ́.
Ó tún máa dùn owó.
Okay.
Ó bá dà kó wá bóyá pé lóòrùn gbà gba remortgage. Because tó bá àbí tó bá máa remortgage bẹ̀ yẹn. Ọmọ náà sọ fún mi pé bá bí láti something ló ń kú lórí ẹ̀. Ó ní láti bèrè advice dáadáa.
93,000. Mo béèrè lẹ́ni 93,000.
Bèrè lọ́wọ́ àwọn èèyàn dáadáa because torí bẹ̀ yẹn bò mí, ó pọ̀ jù. Ó pọ̀ jù 5,000 láṣẹ bẹ̀ yẹn, ó pọ̀ jù.
Kitchen kan ṣe nǹkan mo ní láti ṣe kitchen.
Kitchen, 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 kitchen ló fẹ́ gbé síbẹ̀.
She has a boyfriend now. Maybe we had that discussion with the boyfriend.
Èyí ló fẹ́ fi ṣe kitchen tó bá lọ ra gbogbo àwọn materials yẹn tó ń rà tó ń rà tó ń rà.
Okay. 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 Okay.
Window, insulation, plumbing, òun ló jẹ gbogbo bẹ̀rẹ̀ lógún.
Okay. Máa
Gbogbo àwọn tí mo ṣiṣẹ́ pẹ̀lú housing ní mo lè máa fọgbọ́n bí wọ́n pè àlẹ́ mi ṣe kọ́ máa ṣe carry work.
jọ.
Àwọn plumber, oní gas, àwọn ní ẹ̀rọ.
Bá mi béèrè lọ́wọ́ wọn. Bá mi béèrè.
Bó ṣe máa ń mú nìyẹn.
Bá mi béèrè. Bóyá tó bá ti tí bá ti from September tí máa lówó ní September kí bẹ̀rẹ̀ kí n ṣe pápápá kí má kó ní kó má di pé
Ó tún àwọn bá tẹ̀lé sí i.
Sorry, I don't want us to meet this comment. Somebody said she already has two girls before Adeniyi. I know her very well in UK. She has one boy for Adeniyi, one child for Fowowe. So making three fathers. So we were not wrong. We thought Adeniyi had the three kids. Adeniyi called in earlier, but he doesn't want to be put on speaker. And so I think you are confirming what they said. So three men for the children, for the father of our children. Niyi gives you 1,000, that's 2 million, and you still share it with other men. Gift for Kabiyesi, Olori Ojiji, and send some to the other guy. Okay, that one that said he was going to the hospital. Niyi must have something at stake in that marriage. Yeah, because it's funny how Niyi embraced her back. It's very funny. And he said, that's the mother of my child. That's the mother of my child. I'm like, is this normal?
Wà á mú bẹ̀rẹ̀ kúrò.
gba loan.
Wà á bọ́ sí kinní gbogbo àwọn ọ̀rọ̀ ìwẹ̀ Facebook, wà á rí bẹ́ẹ̀dì, wà á rí chair, wà á rí gbogbo.
Okay.
O lè ṣe pẹ̀lú self contained. Ohun tí wọ́n máa gbà bẹ́ẹ̀ ni ìwé lóṣooṣù láìpẹ́ láìfà láìpẹ́ láìfà.
Bó tẹ̀ jẹ́ 800, bó tẹ̀ jẹ́ 800. Ó máa dúró, ó máa dúró, ó dẹ̀ ti sọ fún mi. Ṣùgbọ́n àti Juliet sọ fún mi lénìí. Àmọ́ mo wá rò lọ́kàn mi láti dé sọ fún mi fún mi.
Wọ́n bá bí ìmọ̀ pé 7,000 fún ẹ lóṣù.
He doesn't have anything at stake. He's just a zombie.
In a year, that's £12,000. You go to 800. Look at 800 fún mi in a year, ìlú nìyẹn fún ẹ.
That's additional income. Kí wọ́n máa kówó yẹn pamọ́ kí n kó síbì kan.
Mo kàn máa kó síbì kan. Mo tó mọ̀ kó tó ṣe ẹ̀sìn wà kàn sọ mortgage bẹ̀rẹ̀ dànù tó bá wà á kà dànù wà á tún ní change orí ẹ̀.
Somebody said this is one of the major problems you encounter when dating someone with multiple baby fathers. Why put yourself through this hardship, Niyi? So Kabiyesi was the fourth man, the fourth
Wà á tún ní change orí ẹ̀.
Ó mọ iye owó tí mo ti waste ní ìbá.
husband.
Káàkiri mo ti ṣe láti ọ̀nà ló sọ̀rọ̀ yìí fún mi ná. Kò sí mind mi náà, Ọlọ́run jẹ́ kéèyàn ṣẹ́tù máa ṣe
Mo sọ fún ẹ pé kò rí mortgage bẹ́ẹ̀ nípa kò ṣe bẹ̀ yẹn.
kí n ṣe bẹ̀yẹn ẹ̀ máa ṣe. Because tí bá ṣe ibẹ̀ yẹn tóbi. In fact, àwọn bẹ́ẹ̀ kan sọ fún mi, bẹ́ẹ̀ pè mí, ó ní Chris, ó ní your garage is big.
Ibẹ̀ yẹn tóbi.
Ó ní do your garage. Ó ní your garage is nice. Do it and rent it out. Bẹ́ẹ̀ sọ fún mi.
Ó lágbára.
Máa ṣe máa ṣe ń sìn. Máa lówó ní at least mo máa lówó ní yẹ́yẹ́. Máa lówó tó pọ̀ tó ṣe kìíní máa lówó máa ní bá bí 15,000.
Wọ́n máa ní kó ṣe díẹ̀ díẹ̀, wọ́n máa ní kó ṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀.
Okay.
Wọ́n ló ti ṣe bẹ̀rẹ̀ láti ọjọ́ yìí.
Ó mi tí màá ti make mbẹ̀. Ó tún mi tí màá ti make mbẹ̀. Ó make sense, máa fi sọ́kàn sí i, máa ṣe é. Torí mo ti gba kíní permit lọ́wọ́ council.
Láti ti ní permit. Wọ́n bẹ̀rẹ̀ ṣe bẹ̀yẹn.
Bí ilé bá gba permit ńgbà yẹn.
Wọ́n kọ́kọ́ kẹ́rẹ̀ nínú. Because ibẹ̀ yẹn is just a waste of space. It's not doing anything.
I'm telling you, kò dúró, kò ṣe kankan.
It's wasting away.
Anything.
Ìgbà tí
Better to just wá kálá, wọ́n ra mọ́wọ́ yẹn.
mummy yìí wà láyé ni mo jẹ̀ sí promise wọn kó máa bá wọn ṣe bẹ̀yẹn o.
Wọ́n ti ṣe bẹ̀rẹ̀, ìyá ní ìyá ti wà bẹ́ẹ̀. Àwọn máa ní àwọn ọ̀gá máa ṣàdúrà ni. You know? Wọ́n mú bẹ̀yẹn, wọ́n mú ní half. Wọ́n ní kí Moses kọ́kọ́ kẹ́ gbogbo bẹ̀rẹ̀ kẹ́ lóṣù rẹ̀ bẹ̀yẹn náà. Moses ń wá wọ́n sìn.
Ṣùgbọ́n lọ́wọ́ o, bí wọ́n fẹ́ travel.
Tó wá fún
Oh, sorry. Apologies for that.
ó wá wọn. Pé bẹ̀yẹn kó clear pátápátá pátápátá pátápátá. Kò mọ gbogbo the storage yẹn tó wà lẹ́yìn. Wọ́n arrange nǹkan so that àwọn nǹkan tó ní, àwọn nǹkan tó bá ní ìkókò dànù.
Kí n wọ́n sọ ní kó wọn sígbó. Gbogbo àwọn kinní kan tó wà bẹ́ẹ̀ gan-an tí màá kó sínú mọ́tò, tí màá rí mọ́tò tó ń lọ sí Nàìjíríà, màá kó sínú ẹ̀, wọ́n máa kó lọ Nàìjíríà mi nílò ìdè.
Wọ́n fẹ́ ìgbẹ́ lọ. Wọ́n ṣe láti máa ṣe nǹkan díẹ̀ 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 sí ìbomi. I'm telling you.
Má ṣe.
You have to.
Láti ìgbà tí bàbá yìí ti wọnú life mi, everything dey disorganized.
He's not living in a free house. Elizabeth Ajani. He's not living in a free house.
Everything dey change.
He was paying. He was paying part of the rent.
Wọ́n mo ṣe ń ṣe nǹkan mi tẹ́lẹ̀, mo ṣe ń ṣe life mi jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Mo sọ fún lọ́jọ́ kan, mo ní kó sọ single single thing tí mo achieve látìgbà tí mo ti mọ̀. Mo ní ilé tó rọjú mọ́ yìí tó ṣe, mo ní single handedly ni mo ra lé mi.
Another information I forgot to put out, since I remember now. Do you know she was still planning to have a child for Kabiyesi? I just remember now. She wanted to have a child for Kabiyesi. She wanted to go and do IVF. Kabiyesi now said, at what age? You are 50 plus. Why do you want to do IVF? You have children. I have children already. You have children from multiple men. I have children from my marriages too. Why do you want a child again? Those are one of the things that caused wahala between her and Kabiyesi, as I was told. Because if you look at it, she already has 3 kids from 2 fathers. Yes, she wanted to have another child for Kabiyesi. She was begging Kabiyesi to do IVF. And Kabiyesi said no. That you have children already from multiple fathers. What do you want to use to a child to do again? And her last child is still very young. Her last child is still a minor. It's one of the reasons I don't want to bring their picture out. Her last child. So we might not even... Niyi must have a lot at stake. Reason he start to opt out. Maybe Niyi said that is the only child he has. That the child with her is the only child Niyi has. No other child. Maybe that is why Niyi is finding it difficult. Or maybe there is more to it, because this does not sound, this does not look ordinary in any way at all. I don't know a man that will embrace this kind of a thing, if not that something else is there. So for that person that said Niyi was living in a free house, no, he was not living in a free house. He was giving her £1,000 every month. And for all you care, her mortgage might not be more than 1,008. So Niyi is likely to be paying like 50%. Okay, Niyi was a single father too. Oh, okay. Oh, yes, he mentioned it. Niyi bímọ kan. But that is the only child tí Niyi fẹ́. He said that is the only son. Àló fẹ́ bímọ fún kábíyèsí sẹ́. Wọ́n ló fẹ́ ṣe IVF. Kábíyèsí ò gbà ní. Kábíyèsí náà sọ pé irú àwọn ò fẹ́.
Mi ni mò ń ṣe. Mo ní kó sọ one single thing tí mo achieve látìgbà tí mo ti mọ̀ tó pariwo mọ́ mi.
Irọ́ ọ̀rọ̀ díẹ̀ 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 wọ́n máa ṣe nǹkan ẹ̀. Wọ́n wọ̀ sọ́ bí ó ti lè dé.
Inú dé.
Ó kọ́ máa tó ń ṣẹlẹ̀ sí i. £100 kan sí kan èèyàn kan sí wá.
Ẹ
Wọ́n ṣe ń ṣe nìyẹn.
má ṣe, má fi sọ́kàn sí.
Wọ́n lè sọ fún wọn, máa tún máa tún ṣe yẹn, máa tún jẹ òní lọ.
Bẹ́ẹ̀ ni, mi ní ná. Má fi sọ́kàn tí má ti.
Wọ́n máa tó sílẹ̀ díẹ̀ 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 díẹ̀.
Ah, because Ọlọ́run kàn help me. Ọlọ́run help me because ilé ibi báyìí nsìn investment mi
Ní ọjọ́ ọ̀fẹ́, ó máa di ojú ẹ̀ ní ẹni owó tó bá rí sí wá kárá.
mi ní ná.
Kò lọ́wọ́ ẹ pé jíjọ́ ojú tó di ojú yẹn is for a purpose, ó fẹ́ fi achieve kankan yẹn.
Ah, bẹ́ẹ̀ ni.
Wọ́n á di ojú ẹ̀.
Ó gbà pé mo máa ń sanwó s'account àwọn ọmọ yìí.
Wọ́n
Ìgbà inú mi dẹ̀ dùn, àbílẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kòkó. Ìgbà tí mo rí bank statement, ìgbà tí mo rí bank statement Debbie, ọmọ ẹni tó wà l'account Debbie.
máa tẹ̀lé díẹ̀ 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 díẹ̀.
Máa fún àwọn ẹ̀ lóṣooṣù lówó lóṣooṣù, máa mẹ́sàn máa kálá, máa ń di ojú mi, máa fún àwọn ẹ̀ lówó lóṣooṣù.
Sọ́nà méjì. Kò pé sọ́nà méjì.
Bẹ́ẹ̀ máa pín sọ́nà méjì.
Kí Debbie ní side ẹ̀, kí correct side mi gan.
No, ó mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe tí bẹ́ẹ̀ bá ti 18 láàrin èmi àti ẹ̀, tí bẹ́ẹ̀ bá ti 18, mo máa forúkọ ìgbálẹ̀ mi.
Ó ti láptọ̀pù.
Understand? Tó bá ti ṣe kínní, tó bá ti 18, màá rent bíbá yà
Á forúkọ ẹ̀ gba ilé.
a máa lọ bẹ̀. Orúkọ Debbie ni màá fi gbà. Tí bá dẹ̀ ti ṣe bẹ̀ yẹn by that time, ó máa jẹ́ two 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 rent náà máa sọ fún mi. Jẹ́ kí gbé, jẹ́ kí kọ́ọ̀tì.
Ọ̀rọ̀ rèé, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, na the matter una hear so. For non-Yoruba speakers, that is this our sister that went to marry Kabiyesi. The voice note is between her and her husband and her friend. The first voice note was when she was having issues with the husband. We did not hear anything from the husband, but we were hearing her cursing and swearing the man. Saying the man is a useless man, he is this, he is that, and many other things. That the man na man wey no dey sit down for one place. And she say, if you no be careful, she go show am shege. That is by the side. Now, the discussion with the friend. No, there's another discussion with her boyfriend. The boyfriend, she was promising to give the man money. And while inside Niyi's house, she was still married to Niyi and was promising the boyfriend that she was going to give the boyfriend money. And that one was like, kini kan, kini kan, you know. That one was like in charge, but she fought for the man, seriously. Say, don't worry, I will send you money now. She was even begging the man, the boyfriend, begging him that the man should calm down, that she will give the man money. That is another story. Now, discussion with her friend was how she can plan her life. And she said Niyi is useless in the house. What Niyi is giving her is just £1,000 every month. Remember, she has kids for other women, other men. She has only one child for Niyi, and they stayed together before she went to marry Kabiyesi. So she was complaining in the video how Niyi has not been helpful, how her neighbor was teaching her on what to do, that how she can show Niyi shege. That is just the summary of it. And she also mentioned how she grew up without a father, that her mother had to struggle all through. So I don't know, maybe this is what affected her. You know, things affect us differently. Maybe this is what is affecting her, that she's seeing men. She's not using them. She's not even the one using them. But I think she has this power. She's holding this power that she feels she can do men anyhow she likes. This is what I'm taking out of everything, that her experience, maybe the way the father treated her mother, she will be, maybe she grew up that, I mean, she has this something that, like, look, no man will treat me like they have treated my mother. And she's now in charge. And if you look at it, from one man to the other, from one man to the other, from one man to the other. After Kabiyesi, she alleged Kabiyesi did fake divorce documents. But they said she was the one that did the document herself. Maybe Kabiyesi now facilitated it, called somebody to help her to finish it up. I don't know. But she said Kabiyesi, but from what we are hearing from the other side, they said no, it was not Kabiyesi, that she was the one that divorced by herself. Now, the husband is saying the divorce is not genuine because they are still legally married in UK. So that means while she was married to Kabiyesi, she was married to the husband. And now she's back to the husband in UK, the Niyi, that she alleged. And Niyi confirmed during the call that it was true. She at a point alleged him of raping her. But Niyi was not ready to talk on that. Niyi said they are back. They are forgiving each other.
She's still his wife. He's not leaving her. And they are still ọkọ and ìyàwó as we dey talk. Na we dey get headache for wetin no concern us. But there is a lesson in all of this. When you go hear something, you go think say it can never be possible. I hear this one, I shock. E shockalize me. I no know say some women dey play this, they get power to play this kind game. Irú àwọn obìnrin táwọn ọkùnrin kan deserve nìyẹn. Bẹ́ẹ̀ pé lójú kòkòrò lẹ́yìn ọkùnrin náà, when you see good one, you will not appreciate. Good one are too cool, they are too gentle. Niyi, as it is said, is like 12 years younger than our sister. Niyi is 12 years younger. Even at a point, our mommy, our auntie, wanted to give birth for Kabiyesi. Kabiyesi said, "Abba, you already have three children, four children from three men. You want to give birth again? At what age?" She said she will do IVF. Now Kabiyesi say, "No, I no go do IVF. I don't want any more pikin. I am old." Those are part of the reason why they quarrel, why they fight, wey they come send am comot, because she was telling them in Kabiyesi's house. So Niyi is in his late 30s. Or no, maybe Niyi should be about 40, 42 now from she is over. This was not recent. This was about 2 years ago or 3 years ago. So Niyi should be about 41, 42 now. She should be about 53, 54. They are not back together. Ah, Niyi said they are back together. There is nothing wrong with them. Ṣé mi ni mi ò gbọ́ nǹkan tí Niyi sọ ni? Yes, so somebody said some men need this kind of women to teach them lesson. Ṣé mi ni mi mọ̀ nǹkan tí mò ń sọ? I don't know what I'm saying. Niyi said they are back together, that they are not divorced. Niyi even said he's going to start fighting Kabiyesi. They are ready to sue Kabiyesi for forging divorce documents. But the question they should ask her is that how they should ask Niyi, how did the wife reach Kabiyesi palace? She fly? Remember, juju no enter police station o, juju no enter court o. How the wife take reach Kabiyesi palace? At least this is their picture together now. There are so many of their pictures. If you go 5 days ago or 6 days ago was when we treated the case. If you go and check, you will see I showed many videos, but we didn't know she was the one. Let me see if I have more pictures of she. This is another picture of she and Kabiyesi. This is another picture of she and Kabiyesi. Ṣé Kábíyèsí wá gbé nínú ilé ọkọ ẹ̀ ni? Wọ́n wá gbé níbi tó wà. This was when she did her 50th birthday. Ah, ṣé Kábíyèsí ló force ẹ̀ kó wá bóun nínú ilé ni? Ah, hold on o, there are many pictures of she and Kábíyèsí here o. This is another one. Ṣé Kábíyèsí force ẹ̀ ni? When she was doing Olori, before the other wife now came back. Someone said sabbatical leave and she's back to her toy boy. Ah. There are many pictures of them o. And she even did party for Kabiyesi. She did party when Kabiyesi was doing the anniversary. Big party, invited Wasiu, Kwam One. Those are the places she went to spend her money. So which one is she looking for? Ah, which money does she want to collect? From who? Did they force her to spend money for Kabiyesi? They said she was, at least from this audio that we played now, you saw her begging a man with money. Oh, that màá send owó sí account ẹ, màá send owó, I will send money to your account. I will send money to your account. We saw her begging and saying she will send money to the man's account. Abi, you didn't you guys hear? Ṣé Kábíyèsí forced her? Àbí Kábíyèsí borrow money? If Kábíyèsí borrow money, let her bring evidence. Then they can now talk. Then she can sue Kábíyèsí to court for frauding her. But there was no evidence of borrow. What we have is evidence that you spent money. You said you spent money.
For Kábíyèsí. You said you spent money. Money for wedding, money for that one, money for the other one. So how is that Kábíyèsí's fault? How is it Kábíyèsí's fault? If everything has worked well, this Niyi too, that is saying she's my wife, we are back together. If everything had worked well when she went to Kábíyèsí, and she's still in Kábíyèsí's palace, kí ni Niyi fẹ́ ṣe? What does Niyi look like? Niyi na fine boy o, very handsome, clean. Let me show you his picture. Niyi lele. This is Niyi. I have other pictures o. This is Niyi. Let me see if I can. This is Niyi beside her. Let me see if I can get more of Niyi's picture. That's Niyi. This is another picture of Niyi. That is Niyi. And remember, there is still another Segun Fowowe o. There is still another guy, Segun. There is still another Fowowe. So that is Niyi. Ẹ jẹ́ n gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Let me put them by beside each other. Eh? Let them be beside each other. Wọn nìyẹn. Somebody said, no wonder she ran back to fresh blood and young body. Bumi is just ranting shit. She did not pay Kabiyesi anything compared to my sister. Your sister self marry Kabiyesi, the same Kabiyesi. She overspent for Kabiyesi. Yẹn ló ń dùn. She overspent and the marriage did not work. She didn't have a child for Kabiyesi. Marriage self, nothing. Kabiyesi said you cannot be the Olori. I have Olori before you came. The Olori is around. The same Kabiyesi, Ola Usman. And why are those women spending for Kabiyesi? Is it Kabiyesi that is asking them for money ni àbí báwo? Àbí borrow money is different. How are they spending money for Kabiyesi? Ola, you want to call in and explain and tell us? This is a long thing, oh. Anybody that wants to call in, the number is +1 240 351 9287. Ẹ pè sórí aago Kábíyèsí. Ẹ gbà mí. Another woman spend for Kábíyèsí. They are buying position to be Olori. And that position of Olori, what will he give them? Ẹ dákun. What will the role of Kai Olori what do to them? Kábíyèsí has been like this from his days in Houston, Texas. Women always fall for him. Kábíyèsí ṣoògùn àwúre. Níbo la tún bára wa báyìí? Okay, let's even assume they are spending for Kábíyèsí. Is it Kábíyèsí that is asking them to? You know there are some money you will spend for a man. Sọ pé ó ti lọ ní o. Tí ò bá ti ní record pé ó yá. If you borrow him, it's a different thing. Say, I borrow you, I no give you. Borrow is different from giving. Giving is different from borrow. Giving is sọ pé ó ti lọ. Borrow, you can, at worst, you go to court to go and slug it out. And the court will mandate him and say, you should pay your money back. Okay, somebody is calling. Ah, hey, hey. Ibo la tún bára wa báyìí torí Ọlọ́run?
Hello, Aunty Adunni.
Sister, English, English.
Aunty Adunni, my own take in this is that most of them, they're the one impressing those obas.
Good evening.
They'll go as far as traveling to Nigeria to go and marry all these new, new obas. And when they get burnt, they'll come and be bothering us online. The Kabiyesi did not force them to come to Nigeria.
They will leave their husband in diaspora and travel to Nigeria to go and marry over, and they will be wearing all those fake ilẹ̀kẹ̀. And before you know it, all of them, they want to become Olori. They want to become Olori. It's what they apply for that they got. You can now apply for sandwich and get
What I ordered versus what I got.
Aunty Adunni. They are the ones impressing those obas.
Ma.
Look at this lady now. We had her telling somebody that she's going to send the man money. She's the one impressing everybody with money. She's the one giving them money. Maybe I don't know how she made her money.
Yes, we had her saying she will give a man money.
Maybe she's getting the money for free, so she can as well squander it on everybody. And that Niyi, I think the one in London I'm talking about, the young guy, I think maybe they've used Akisa menstruation to wipe his head.
The young man.
Because you cannot even talk to your children like that. Even my grandchildren, I can't talk to them like that. The way she was addressing the guy, it's so unbecoming of many women.
Addressing the guy.
They will go to Nigeria. If Obas, they will joke around, je, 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 je. It's them that will go to them.
But what are they enjoying from there?
All because they want to mingle.
Is it not better to stay alone?
They want to belong. Huh?
Mo ní what are they enjoying now? Ẹ máa wo ti Ifẹ̀ náà sìn about seven olórí. We even know there is another olórí that will still come at a point.
Eh,
How are they having at what is the benefit they are, what are they enjoying in that kind of a thing?
ah. You know what they are gaining there is just the name. You know when you say you want, you can knock on all those powerful doors and say, "Oh, I'm the Olori of so so so.
It's just the name.
I'm the Olori of da da da." Then they will,
He promised them marriage. He knows they cannot conceive. That's why they go for older ones.
just for them to open door for them in Nigeria and say, "Okay, I am Olori so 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 and so. I want this." So they will open the door for them. You cannot eat your cake and have it. You cannot use your Oba's influence and not pay for it. Because I can't open my go and marry a man with nine wives, six wives, seven wives.
Ah,
I don't know. Will you be able to panashuk all of them?
ah,
Most of them will have boyfriends now who will be doing their yebe.
ah,
Abi, am I wrong? Because I don't know how one man can be able to service 15 women, nine women, and concubine sùn lọ rẹpẹtẹ like King Solomon.
ah,
Abi?
ah.
So this lady, I think, who even recorded her? All those recordings we're hearing. How did you come about it?
How did I come about it? Me.
Something, no, how did we get there? Who recorded the voice note?
How did we get? Ẹ má worry. Wọ́n dà fún mi ni, wọ́n send ẹ̀ sí mi ni.
Who put them out?
Wọ́n send ẹ̀ sí mi ni.
Kí ló sọ?
Wọ́n send ẹ̀ sí mi bí ọba they send it to me while we were talking.
Aha. But somebody was recording her. The recording must have been recorded by somebody close to her.
Yes. Definitely. Definitely.
Aha. Aha. So these days in time, this social media era, we should also always be mindful of what we be saying. Look at the way she was cursing that man, cursing that man, cursing that man as if she was talking to her housemaid. Even these days, you cannot talk to your housemaid in such a demeaning manner. It's so demeaning. And this woman, this Bumi, I'm sure she has about four or five boyfriends. Àwọn ìta ṣìrírí eléyìí o, some are still coming, kábíyèsí.
Òun gan like ọkùnrin. Kò ní control. Ó like ọkùnrin now.
This husband, this another one, eh?
I say she likes men too much. She doesn't have control.
Yes. And she always wants to be in control of the relationship. So if you want to be in control of the relationship, you have to spend money now.
Yes.
So she's the one giving them money. They should not come online and come and be bothering people. Now she's so shameless.
No, ó dà bó ṣe jáde, we will learn from it.
I'm sorry, I'm not abusing her. She's so shameless. She now came out and said she's reporting the Kabiyesi that he took almost 200 and something million from her.
To EFCC. Yes.
Did you close your eyes when you were spending the money? Did you call us when you were spending the money? Owó púpọ̀ lọ́wọ́ ẹ̀ ló ṣe lọ́nà náà. Ṣé bó lọ́kọ́ ńlé? Oníyanlé ọlọ́dọ̀ kàlámù. Olọ́kọ́ nulẹ̀ náà. So èrè agbèrè ló jẹ́ yẹn. Ẹ jẹ́ kí n máa lọ, àwọn ọmọ ọmọ mi ló ń lọgun yẹn kó má disturb everybody. Ó dàbọ̀.
Ó dàbọ̀ mọ́. If I miss your call, I will call you back o. Ẹ jọ̀ọ́ tẹ́ bá pè ẹ má pẹ́ o. If I miss your call, I'm calling back. Call ń já mọ́ra wọn o. Oh yeah, I'm waiting. Let me hold on. Let me not call then. Kí ló?
Has expired because she enjoyed the title of Olori for 3 months. You are not nice o. That editor, you are not nice. So adúrò owó yẹn 3 months péré, iṣẹ́ 3 months ló ṣe. That's not nice. Hello, caller.
Hello.
Hello, you are online. Ma, Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
You are online. English, please.
Ma?
English, please.
Okay, Aunty Adunni, I hope you are through with the show, ma.
No, I'm still on the show.
Ma?
No, I'm still online.
Oh. Aunty Adunni, I want to talk to you
I'm still online.
Private.
Okay.
I want to talk to you privately, ma.
Not today o. Not today again o. Má ṣe tán sí bá gbé fóònù lẹ́mi gbé call mọ́ o. Má lọ wá bí kó gbogbo fóònù sí ni. Hello. Everything has cap.
Hello,
Ma, you are online, ma.
Mo ẹ kalẹ́ mà. Mo lady yẹn ló fẹ́ spend owó ẹ̀. Mo wà lórí Facebook ẹ̀ ńgbà tó lọ fẹ́ ọba yẹn.
English, ma.
Ọjọ́ wọn sọ pé ọba yẹn náà ní lọ́wọ́ dìmẹ̀rù. Mo rí tẹ́lẹ̀ nǹkan sọ pé ó fẹ́ gbàwé UK. UK lẹ́yìn ọba yẹn ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. UK ló ń gbé kọ́tẹ̀ tó lọ jọba kó tó lọ jọba Nàìjíríà. So lady yẹn, Bùnmi yẹn, ó fẹ́ ṣe fọ́rífọ́rí ni. Òun ló lọ kówó ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n á lọ kówó wọn, wọ́n á lọ kó fọ́kùnrin. Even gan lè má jọba. Ó lọ kówó àdúgbò bẹ́ẹ̀ ló lọ kó fọ́kùnrin.
No, ẹ gbọ́ ta gbọ́ obìnrin kan pé ó ń fọkùnrin kan náà lówó tó ń fowó bẹ̀ yẹn.
So ẹ ti máa mọ̀ pé wà ẹ̀ ni. Mo wà lórí Facebook ẹ̀ fọ́rífọ́rí tó ń ṣe fọ́rífọ́rí ńgbà yẹn, nígbà tí kábíyèsí yẹn ò fẹ́ ọmọ Lánìkẹ́ yẹn, bóyá wọ́n jẹ bóyá jà
Wọ́n jà, wọ́n ní issues ńgbà yẹn.
Ọmọ kékeré lọmọ yẹn, ó dẹ̀ lọ fẹ́ kábíyèsí, ó ń ṣe fọ́rífọ́rí, àtúgbọ́mọ Níkẹ́ yẹn bí.
Wọ́n ní US ní màmá Wọ́n ní US ní kábíyèsí ń gbé tẹ́lẹ̀, not UK, and Nike was his first wife.
Yẹ mo ṣáà mọ̀ pé Níkẹ́ yẹn ọmọ Ireland nìyẹn, ṣó ti yé yín? Ó ń ṣe fọ́rífọ́rí ni. Ó lọ, ó fẹ́, ó rò pé òun lè fi owó ra kábíyèsí ni. Ìgbà táwọn obìnrin bá ti kó owó dání, tẹ́ máa kàn ló máa fi rò pé ẹ lè fi control ọkùnrin.
Ọ̀sáyàndé, I will interpret.
So ìgbà tí ò jẹ́ pé ìgbà tí ò jẹ́ pé bóyá o ya wèrè ládùúrú gbogbo owó tó níyẹn, ò lè fi lọ invest fáwọn ọmọ tó bí, ó lọ ń kó fọkùnrin.
Go ahead.
So kí ló expect? Ó fẹ́ ṣe fọ́rífọ́rí ni o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kan tí mo ní kí n bá yín dá sí nìyẹn.
Ẹ ṣé. So what she was saying is that she knows the lady very well. That when she got married to Kabiyesi, she dey always do pepper them on social media. That there are many like that that are spending for men back home like that, just to that this particular one just wants to belong. That was why she spent so much money for Kabiyesi. That how can somebody be so daft you spend so much amount of money for a man when you can as well invest it for your children or keep it somewhere? That we should not really blame Kabiyesi. Kabiyesi used to live in US. Somebody corrected us that Kabiyesi used to live in US before. So that was what that caller said. Don't worry if they say speak in Yoruba, because some of them are more comfortable speaking in Yoruba. So that's why I allow them. I think at this point, I'm very sure with what we have seen, maybe more will come out, because somebody mentioned that Kabiyesi did the same thing to her sister or his sister. So, and from everything, are we going to blame Kabiyesi? I mean, I like to be just in any, I like to be fair. If you spend, I've always said it in my shows, if you spend for a man, if you spend for a man, you can't, and like a gift, you can't ask for it back. You can't. It's only if a man say, "Borrow me money," then you can say he's owing you money. It's still the same thing like when a man spends for a woman, the man cannot say, "All the money I spent for you, I want it back." Or the man will not convert it to debt. Uh-uh. No, because that is what that woman is trying to do. The money you spend for a man, you are converting it to a debt. You said 65 million naira in cash, 120 million naira in gold. That she was buying jewelry for Kabiyesi, buying this, buying that. Maybe even the clothes they are wearing. The party she was organizing for Kabiyesi. Big party, oh, no be small party, oh.
I showed you the video last time. If you let me see if I can get it here. Hold on. Big party. I just saw the video now. That they were having when she was with Kabiyesi. So, but any money you spend during relationship, as long as it is not a loan, you can't have it back. No this and no peace. But the unfortunate thing is this Niyi that is talking between this thing, now that one they can't do me one kind. Eh? This young man, this Niyi of a man, now in between this wahala, he said, make we come out our mouth that they are not divorced, that his wife is back to him. I now asked him, how about the divorce? That information about the smoking is to fool UK authorities that she has been duped. I confirm kò dupe. I ní àti confirm. He was living in the US before. However, most of the Kabiyesi Mugus are in the UK. Okay, UK làwọn customer Kabiyesi yẹn wà. Ah. The big complex she built in the town is not in Kabiyesi's name. So this is a love story turned sour. Exactly. You know, if Kabiyesi has allowed her to be the Olori, the senior Olori, all these things will not happen. All this wahala will not come up. So she's back to UK as it is, back to Niyi's arm. Niyi, according to what Niyi said they are still together. Some Mugus are in New Jersey too. Ah. UK women like to spend on men. Ah. Expo burúkú lẹ̀ ń fi síta yẹn o. Ṣé wọn ò ṣiṣẹ́ ni? Wọn ò ṣiṣẹ́ fowó yẹn ni? Tán fi náwó fọkùnrin anyhow. Then àwọn ọkùnrin tán find it comfortable àti máa gbowó máa náwó obìnrin. Láì ṣe pé o ní problem. Tọkùnrin bá ní problem tóbìnrin ràn lọ́wọ́ is a different thing. Anybody can help anybody. But láì ṣe pé any problem, women are giving you money and you are collecting. Your sister's own was in 2012, 2013. When did the marriage ended? Because this one too is just like 2 years. After two, no, kò pé 2 years, sorry. 6 months, within 6 months, everything kaput. With all the money. Tó ná. ₦65 million. How much is that if you convert it? Let us help her to convert the money in dollars. 120 plus 65. 120 million plus 65 million. Èmi kúkú mo wó calculate. Divided by, let's do 16. $115,000. Kò pọ̀ púpọ̀ náà, ó pọ̀ díẹ̀ náà bọ̀ kò pọ̀. Justice for Bunmi. Ah. Justice for Bunmi. Ó yá, ẹ lọ fi go and take EFCC àti FBI kẹ́ lọ fi gbé kábíyèsí. Abeg make I come waka go. We don use 3 hours like play like play. I will drop recorded videos. I go rest as I don do 3 hours. So look forward to recorded video. There is a woman that saw vision for Jerry Eze. The issue of this person, kí ló lóun jẹ́? Ebuka Obi. Your sister did the same thing. It was Sonny who played. Ah. Ta ló sanwó fún Sonny? Your sister paid Sonny to play for the party. Ta ló sọ pé gbèsè? Who said ah gbèsè? Is it really gbèsè? Èèyàn ń rí owó gbà lọ́wọ́ ìjọba. You now said it's gbèsè. How is it gbèsè? Ah. Èèyàn ń rí owó gbà lọ́wọ́ ìjọba. Didn't you hear when she said she will that you need to see how much she has in her account that she has been collecting from government? Ẹ gbọ́ngbà tó sọ ni. Ṣé kí n rewind ẹ̀? Owó ọ̀fẹ́ ló ń ná bẹ́ẹ̀ yẹn now. It's only free money you spend that way. It's money you don't work for. You spend carelessly. It's because they are getting free money in UK.
Bóyá àwọn ará US náà dẹ̀ ń ṣe o. She even said by the time her daughter is 18, she will use the daughter's name to collect property. Didn't you hear in that voice note? Somebody is not working. She's collecting correct money on her children. Tó bá ṣiṣẹ́ fowó kò ní máa ná bẹ́ẹ̀ yẹn. There was a case, case yìí ṣá, a case of a pastor too. It's not only Obas that are doing this one o. The case of the CAC pastor is very similar to this one. Very similar. I don't know why I keep forgetting that case. And somebody said, Bumi Olofo, the palace she's living, it was my sister who refurbished it. So your sister refurbished the palace and left. Àwọn people yìí máa ń gbádùn kẹ́. Anyway, when we hear things like this, it's a wake-up call. It's a wake-up call. Ọkùnrin tó bá, any man that has shame will not collect money from a woman. It doesn't mean you cannot borrow, but when you borrow, make sure you pay it back. That is your dignity. That is your pride as a man. Your pride as a man is to be a man in every way, especially financially. No, if it is little, she can have more than you. But make sure you are not depending on what she has. You are not living on it. Only very handful of women will give man money and they will not blink an eye. There are not so many. Even if the relationship doesn't work, they won't bother. They will look at it and it is gone. Ó ti lọ nìyẹn, kò sí wàhálà. Whatever they spend during that relationship. But a lot of women, they, number one, even if you are the one spending for them, you say you no want do again. Na wahala. Talk less of now you they spending for you. Yeah, she spoke about the daughter's benefit she's been keeping for them. Maybe it's part of that money she's spending recklessly. Okay, somebody said the guy, the king himself is a known guy man. I'm trying to Google his name. If he's not a guy man, guy man ló ń gbowó lọ́wọ́ ọkùnrin. Guy man, àwọn náà máa ń ṣe orí burúkú yẹn jù. Àwọn ni, they find it very easy láti gbowó lọ́wọ́ obìnrin. They have it in different ways, different method, different level. Àwọn ni, na them. Àwọn ni, àwọn aláìlójútì ọkùnrin. Anyway, guys, I will see you guys tomorrow. When they are carrying Kabiyesi anyhow from abroad, Kabiyesi that doesn't have reputation, good reputation, they are making them Kabiyesi. What are we expecting? And they are there, they are used to the lifestyle they are living in the abroad. They want to live the lifestyle as a king. And they only give them certain amount of money every month. Not every one of them is privileged like Ooni of Ife. And so maybe very few. Even Ooni of Ife, all the women Ooni of Ife married, they were initially living in abroad too. There was one of Ooni of Ife's wife, I was hearing her speaking. I said, ah, how did this girl get to Ooni of Ife? Her accent is American accent, oh. I said, where did she meet Ooni of Ife? What is she doing in that palace? She was trying to speak Yoruba. So that was how I was able to capture the way she speaks. I was like, how did this lady get to marry Ooni of Ife? What is she doing there? What is she going to benefit there? Anyway, I don't see the recognition there. I don't see the recognition at all because apart from Olori Ashley, Olori Mariam, I don't think I can recognize any one of them again. Apart from those two and Naomi that left. The rest, I can't even recognize their face. So I don't see the recognition there. Number one. Number two, When is it going to be your turn before Kábíyèsí will come to you? How many Kábíyèsí wan do in a month before you will now say it is your turn? That means in the next 3 months, there might be nothing for you. And as a single woman, you can have a man friend that will even be available for you regularly. And you have your peace. Ah, ẹ wo, make I dey waka go. Somebody said, Olugbenga Towolawi, the reason why I said she is Olofo is the fact that she knew about Kabiyesi's story. Why does she want to refund? Kò lè gba refund kankan jèrè. Ó kàn fẹ́ disgrace Kábíyèsí ni. She knows she can't take any refund. She just wanted to disgrace the Kábíyèsí. Ó dẹ̀ ti ṣe. Àwọn èèyàn ti mọ̀ pé Kábíyèsí gbájú ẹ̀ ni wọ́n. Like they said, I know say they be gbájú ẹ̀. They have said now come and marry. She's not the first, she's not the second, and maybe she will not be the last, because there will always be that vulnerable woman outside. There will always be women that ordinary talk will enter their head. There will always be women that will still fall victim with other men. Now, you are talking about her falling victim. You are not talking about Niyi. Niyi tó há mọ́ lábẹ́. Niyi ti há mọ́ lábẹ́. Abi, can't you see? Niyi say make we leave am. She is my wife. We are still together. Viagra wo ni kábíyèsí fẹ́ lò àtọ̀pẹ́ ẹ̀yìn? Ṣé kábíyèsí ìjọ ẹni táyà gbé èmi wọ́n yìí lè gbé nǹkan gidi gan? Ẹ wo, ó dàárọ̀ everybody o. Ẹni bá gbé kinní kan ló gbé ló máa ra pósí. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Good night, guys. I will see you guys tomorrow, all things being equal. If not, catch you maybe on Tuesday, because I don talk too much, 3 hours. My heart is doing pèkèpèkè already. Ìyá Níyì dà? Ìyá ọmọ yìí dà? Wé Níyì màmá, come and rescue Níyì. Ọlọ́run má jẹ́ kó ọmọ wa kó síbi tí ò yẹ kó sí. Good night. Thank you, guys.